Àwọn Ọ̀yọ́mèsì ò mà ní kó ọ̀rọ̀ ti Ifá, wọn ò mà ní kó kéré, wọn ò mà ní kó ẹ̀kọ́ Ifá, wọn ò mà ní kọ́rọ̀, wọn ò mà ní kọ iyán Ifá, wọn ò mà ní kó kéré, wọn ò mà ní kó ọ̀rọ̀ Ifá, wọn ò mà ní kó sẹ́yìn. Ifá Àgbọnnìrègún ni wọ́n dà o, tí yóò sì sọ pàtó ọmọ oyè tí yóò tu ìlú lára.
Ẹ̀yin èèyàn, ẹ wo àǹtí Ṣeun Adébóyè, àwọn náà ti jáde lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yẹ, ọ̀rọ̀ K1 tó lóun fẹ́ jọba, tó dẹ̀ ti gbẹ́jọ́ tán ní tó lóun ò jọba mọ́, pé òun ò wàwí ẹ̀ nínú ọba jíjẹ mọ́. Ẹ wo àǹtí Ṣeun Adébóyè, wọ́n tú àwọn àṣírí láyéjọ́ Ifá náà fi yan ọba bọ̀, nísìnyìí òṣèlú lókùn tán fi yan ọba. Ẹ wo ẹgbọ́n kan tí àǹtí Ṣeun Adébóyè, kẹgbọ́n kan tí wọ́n sọ.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àṣà ilẹ̀ Yorùbá lénìí lórí ọba jíjẹ. Ẹ béèrè pé kí ni mo rí tí mo fi sọ bẹ́ẹ̀. Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, bàbá rẹ̀ ká ilẹ̀ sùn, bàbá ṣiṣẹ́ rere kí bàbá tó lọ, bàbá kú tán, ayé ń fọn rere wípé ẹni rere lọ, ẹni rere wá lọ, dandan ni kí ẹni rere ó tún gorí àpèrè gẹ́gẹ́ bíi tìbílẹ̀ wa. Kwam One wá gbórí wọlé, wọ́n ní àwọn náà fẹ́ jọba nílẹ̀ tìjẹ̀bú gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú alárẹ̀. Awuyewuye bá dìde, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dìde. Ẹ tiẹ̀ jẹ́ n kọ́kọ́ béèrè ná, kí ni ìdí gan tá a fi ń gbógun ti Kwam One? Ẹ jẹ́ kí Kwam One ó jáde pẹ̀lú àwọn ọmọ òye. Ẹ jẹ́ ká ṣe é bá ṣe ṣe é, kó rí bó ṣe ń rí. Ẹ ṣe bí àwọn nìkan kọ́ lọ́mọ oyè tí ń bẹ nígboro. Kí ló dé tí Yorùbá máa ń ṣe báyìí? Kí ló dé tá à ń da gbogbo rẹ̀ rú? Kí ló dé tá à ń dojú rẹ̀ rú? Ó yá, ẹ jẹ́ ká lọ sínú àṣà. Mo sọ fún wa ní ìjẹjọ, mo ní a ti fi ẹ̀sìn, a ti fi bà àṣà jẹ́. Mo wá rán wa létí, mo ní ẹ jẹ́ kó yé wa dáadáa o. Ẹ̀yin tẹ́ ti ń darapọ̀ mọ́ mi níkànnì Facebook tí Adámimógo bíi Mr. Adéwùmí Kazeem Adekaz, yà bàbá Adekaz, ẹ̀ ǹlẹ́ sà o, ṣe wà ń bẹ̀ yẹn? Tí yóò ní ta ayé yín ò ní bàjẹ́. Ẹ bá ń tọ́jú sísítà mi dáadáa. Gbogbo ẹ̀yin ọkọ tẹ́ ń gbọ́ mi, ẹ tọ́jú ìyàwó yín gan ni o. Kwam One wá gbórí wọlé, awuyewuye wá dé. Mo wá ní kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, every Nigerian is eligible to vote and to be voted for. Tó bá jẹ́ nípa ti òṣèlú, gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá ti ń dádé nídìílé wọn, tó bá jẹ́ ọmọ oyè pátápátá ni wọ́n lè gbórí jáde, ní pàápàá jùlọ tá a bá tó ní tàṣà. Ó yẹ jẹ́ àyè àṣà wa wò. Ọ̀nà tọ́wọ́ Balùwàṣeun Adébóyè ó fi sọ̀rọ̀ sí rèé. Ní ayé àtijọ́, Odùduwà ní bàbá Yorùbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nínú ìtàn. Nítorí ìdí èyí, ẹ jẹ́ kí a sọ wípé Ọ̀yọ́ ni gbogbo wa kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní pín ìlú. Ọ̀yọ́ ni gbogbo wa pátápátá. Ọ̀yọ́ Mèsì, Ọ̀yọ́ ni wá, Ọ̀yọ́ tí ò gọ̀, òun ni gbogbo wa gẹ́gẹ́ bí Yorùbá. Ó yá, tá a bá wá fẹ́ mú àpẹẹrẹ kan, ẹ jẹ́ ká lọ sílùú Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin. Kí ló dé? Mo ní kí ló dé tá a fi ẹ̀sìn bá àṣà jẹ́? Mo wá ń sọ fún yín o, àti ẹ̀tún wá sọ wípé ẹ̀sìn ló mọ́làjú wá, ẹ̀sìn ló bá. Irọ́ ni, ẹ̀sìn ò lajú, nítorí pé nínú ẹ̀sìn gan ni ohun gbogbo tí ò lajú wà. Nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, o lè make up, o lè ṣe bọ́lọ́run ṣe dá ẹ, òun ló máa wà, o lè ṣe kà, o lè ṣe lè gbogbo tó ń bẹ nínú ẹ̀kọ́ wa pátápátá, òun ni ẹ̀sìn wa ló kó dání. Ọ̀làjú wo ló mú wá fún yín? Ẹ̀sìn Mùsùlùmí, àbínú rẹ̀ kọ́ ni obìnrin ti ń rẹwà burúkú burúkú tí wọ́n tún ń da gọ́ọ̀bù nígbà tó bá wọṣọ tó da sísàlẹ̀ tán, tó fine, tó mú rekete, tó lo gbogbo ẹ̀ṣọ́ àníírí ń ta, wọn ó tún da nǹkan bò lórí. Àbí níbẹ̀ kọ́ ni ọkùnrin ti ń gba ẹ̀sìn tí yóò tún gbé nǹkan kan sórí bíi jẹ̀lì bàbà, tí ó daṣọ́lẹ̀ gẹrẹyẹ, tí ò ní lè wọ gbogbo ohun tó wù ú, tí ó ṣàmọ́ tẹríba lábẹ́ òfin Olódùmarè? Àbí ọ̀làjú ń pa kájà nínú ẹ̀sìn wa ni? Ẹ̀sìn wo gangan la mú wá tó fa ọ̀làjú tó ba àṣà jẹ́? Àbí àwa fúnra ara wa la gọ̀, nítorí pé àwọn tó mú ẹ̀sìn wá fún wo dá àṣà wọn nù? Kí ló wá ṣe àwa pàápàá sẹ̀ tá a fi da ẹ̀sìn wa nù? Ó yá, ẹ jẹ́ ká lọ sínú ilé ọba. Ẹ jẹ́ ká sọ ètò oyè, ká wá fi ti Aláàfin ṣàpẹẹrẹ gẹ́gẹ́ bí gbogbo wa ṣe jẹ́ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí oyè Aláàfin náà sì tún ti jẹ́ àgbà oyè, bí àwọn oyè ọba, ọ̀pọ̀lọpọ̀ oyè ọba ṣe jẹ́ kànrìnkànrìn. Ẹ̀ẹ́n, oyè ńlá, àgbà oyè, ó ní oyè Aláàfin. Ó ní àwọn asunrárà, ó ní wọ́n fi kì í pé Aláàfin ní pẹ̀kun ọba, Aláàfin ní pẹ̀kun ọba. Àwọn asunrárà wọn a máa kì wọ́n bẹ́ẹ̀. Nígbà ìwáṣẹ̀, ètùtù oyè Aláàfin pọ̀, oṣù 3 gbáko ni wọ́n fi ṣe é. Bí Aláàfin kan bá ti gbéṣẹ̀, àwọn mọ̀lẹ́bí àwọn ni wọ́n ó túfọ̀ wípé ilẹ̀ ti bàjẹ́ o, kì í ṣe íńtánẹ́ẹ̀tì ní túfọ̀ ọba.
Ṣùgbọ́n lónìí, íńtánẹ́ẹ̀tì máa tún fọ ọba bẹ́ẹ̀ ní comment á máa sọ pé they have not announced date, wọn ò tí ì sọ, ẹnìkankan ò tí ì gbọ́. Íńtánẹ́ẹ̀tì á ti gbọ́, ẹni tó gbọ́ fínrín á ti gbé lọ sórí íńtánẹ́ẹ̀tì, ó ti gbàgbé wípé ọba ló wàjà, ó dẹ̀ ní bí wọ́n ti ṣe é. Àríyànjiyàn á wá wà, á wá pọ̀ kó tiẹ̀ tó di wípé wọ́n wá gbé jáde officially. Àwa fúnra wa lábá àṣà àti àṣà wa jẹ́. Mi ò fẹ́ sọ pé ẹ̀sìn, àwa la bà àṣà wa jẹ́ fúnra wa o. Àríyànjiyàn, fake news nínú àṣà. Nígbà tí wọ́n bá sọ pé ilẹ̀ bàjẹ́, tí wọ́n bá ti wá pa ilẹ̀ tó bàjẹ́ mọ́ tán, yíyan ọmọ oyè ló kàn án. Iṣẹ́ mọ̀lẹ́bí àtàwọn àgbà ọmọọba àti bàbá yáyì ní nílẹ̀ tọ̀yọ́. Bí gbogbo wa ṣe jẹ́ Ọ̀yọ́, wọn ó ṣe ìpàdé nínú ìpàdé. Bẹ́ẹ̀ ni wọ́n á ṣèpàdé nínú ìpàdé kó tó di wípé ọba gorí àpèrè. Wọ́n á wá ṣe ìpàdé nínú ìpàdé kí àwọn ìdílé tó kàn kí wọ́n ó fi taari àwọn ọmọ oyè síta. Wọ́n á wá sọ pé wọ́n fa àwọn ọmọ oyè kalẹ̀ yẹn láyé láéláé o. Ṣé wá rí láyé láéláé yẹn, àkọ́bí lọ́kùnrin òun là ń pè ní àrẹ̀mọ. Àrẹ̀mọ ní jẹ oyè ọba nílẹ̀ wa. Tí bàbá kan bá ti gbéṣẹ̀, wọ́n á mú àrẹ̀mọ, tó náà bá ti gbéṣẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn àrẹ̀mọ tí wọ́n wá ń jayé fàmílétè ń tutọ́, nítorí pé wọ́n ti mọ̀ pé àwọn ní next king, wọ́n dẹ̀ mọ̀ wípé tí àwọn bá táwọn bá ṣe oríṣiríṣi, ẹni tó bá kọjá àyè ńgbà náà, ìgbà tán bá dọba tán, yóò padà wá jìyà. Òun làwọn ìlú àtàwọn mọ̀lẹ́bí òun ni wọ́n bá fẹnu kò wípé erin kì í fọ́n o, kí ọmọ rẹ̀ ó tún fọ́n. Àṣà bá ń yẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n wá yan ọmọ oyè láti jókòó lórí àpèrè bàbá wọn. Ṣùgbọ́n o, àwọn Ọ̀yọ́mèsì ò mà ní kó ọ̀rọ̀ ti Ifá, wọn ò mà ní kó kéré, wọn ò mà ní kó ẹ̀kọ́ Ifá, wọn ò mà ní kọ́rọ̀, wọn ò mà ní kọ iyán Ifá, wọn ò mà ní kó kéré, wọn ò mà ní kó ọ̀rọ̀ Ifá, wọn ò mà ní kó sẹ́yìn. Ifá Àgbọnnìrègún ni wọ́n dà o, tí yóò sì sọ pàtó ọmọ oyè tí yóò tu ìlú lára. Ẹ̀yin tí a nílẹ̀ Ìjẹ̀bú, ṣe ń bá mi fọkàn bá a lọ́run àti ẹ̀ta sí yín rárá, ṣùgbọ́n mò ń mú nǹkan jáde láti ibi tá a ti ṣẹ̀ wá. Mi ń sọ̀rọ̀ ìlú o, mò ń sọ wípé Ọ̀yọ́ ni wá ní o, torí gbà náà ló tún máa ní kinní kan lójúmọ́ tí wọ́n á ẹ̀yìn gbẹ́ Ọ̀yọ́ ni wá. Ọ̀yọ́, Ọ̀yọ́ ni mo ṣe fi Aláàfin represent àṣà wa bá a ṣe jẹ́ nílẹ̀ Yorùbá. Àgídìmọ̀jà awo Ilé Ifẹ̀, ó ní àwọn àgbà awo tí wọ́n dífá yẹn, tí wọ́n ti wá dá ifá yẹn, tí wọ́n ti wá mọ ọmọ oyè. Awo nígbàwo nígbọ̀wọ́, Àgídìmọ̀jà awo Ilé Ifẹ̀, awo nígbàwo nígbọ̀wọ́. Ọ̀rọ̀ náà wá kù sọ́wọ́ wọn tí wọn ó bá gbọ́ ríru ẹbọ. Ohun tí mò ń sọ ni pé tí wọn ò bá ní dojú ohun tí Ifá sọ délẹ̀, tó jẹ́ pé ohun tí Ifá sọ gangan òun ni wọ́n máa gbé jáde. Ẹni tí Ifá fà sílẹ̀ òun ni wọ́n á fi sílẹ̀. Kò ń ṣe ẹni tó máa gbégbá ta, kò ń ṣe ẹni tó máa gbégbá ẹ̀tù, ó máa jẹ́ ẹni tó máa gbégbá iyọ̀, tá gbégbá ṣúgà, tá gbégbá oyin. Tí wọn ò bá dàrú, tí wọn ò bá gbàbẹ̀ tẹ́lẹ̀, tí wọn ò bá bàjẹ́ sàjẹ́ nítorí oúnjẹ àti ìwọra. Nígbà tí Ifá bá wá mú ọmọ ọba tán, wọ́n wàá fa ọmọ oyè lé bàbá Yáàyì lọ́wọ́, ìyókù kù sọ́wọ́ bàbá Yáàyì. Ìgbésẹ̀ pọ̀ tí wọ́n wàá padà gbé, wọ́n kàn fẹnu bà tètè nítorí wọn ò lè ròyìn tán. Ìgbésẹ̀ kínní, wọ́n ó ṣe orò lábàtà tí wọ́n ó pe ọmọ oyè. Ọmọ oyè ó farapamọ́, wọ́n á pe ọmọ oyè lẹ́ẹ̀mẹ́ta, yóò sì máa jáde níbi tó farapamọ́ sí. Bó ti ń jáde ní ó mọ̀ dọ̀bálẹ̀. Orò tí wọ́n ń ṣe yẹn ó gùn gan-an ni, orò gùn gan-an o. Nínú àṣà ọba jíjẹ nílẹ̀ Yorùbá, tó o bá ti gbẹ́sìn lérí nílẹ̀ Yorùbá, o ò lè jọba. Bẹ́ẹ̀ ni, nítorí kò sí bó ṣe jọba tó ò ní ṣòro. Tó o bá ti ṣòro ilẹ̀ bàbá rẹ, ò jọba ilẹ̀ Yorùbá náà. Ṣùgbọ́n ojú ti là. Mo ti ní wòlíì tó fẹ́ jọba tó ní ẹ wo, èmi ò ní bá yín dá sí gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe yẹn o. Wọ́n láwọn gbà o, nítorí pé ẹ̀yin ni Ifá mú o, Ifá mú ìlú dẹ̀ ń tùbà. Ṣùgbọ́n kò sọ pé kó lóró má ṣòro. Tí wọ́n bá fẹ́ ṣe pàápàá fún wọn lówó, ṣùgbọ́n kò ní bá wọn dá sí i. Ṣùgbọ́n láyé tọjọ́ sí, ọba máa débẹ̀, ọba máa wúre, ọba máa tì wọ́n lẹ́yìn, nítorí pé gbogbo orò, gbogbo eégún, gbogbo ohun tí wọ́n bá ń bọ pátápátá ló nítumọ̀ nílẹ̀ alálẹ̀ wa, tí wọ́n ó sì máa ṣe, tí wọ́n ó máa wúre, tọ́ba ó máa wà ń bẹ̀. Ṣùgbọ́n lónìí, tìró tiẹ̀ lójú òpó. Nílẹ̀ taláàfin, nílẹ̀ tọ̀yọ́ tí wọ́n ń fi Aláàfin ṣe àpẹẹrẹ, Ní ilẹ̀ Yorùbá, bá a ṣe jọba, oúnjẹ mẹ́ta láláàfin ó jẹ. Oúnjẹ kìíní, oògùn ni wọ́n ó fi sè é pẹ̀lú ọkàn ẹran tí wọ́n pa bí wọ́n ṣe ń wọ inú ilé bàbá Yáyì. Oúnjẹ kejì, ọkàn ẹran míì ni wọ́n ó fi sè é, ẹ̀gúsí wọ́n ó fi sè é nínú odó, òun sì ni ọmọ oyè ó ti jẹ́. Oúnjẹ ẹlẹ́ẹ̀kẹta, ọkàn ẹran míì tí wọ́n pa ni wọ́n ó fi sè é, lórí ìkúnlẹ̀ lọmọ oyè ó ti jẹ́. Bó ṣe ń fi ẹnu bu òkèlè ni ó mọ̀ fẹnu ni ó mọ̀ fi ẹnu run ọbẹ̀ díẹ̀ tó bá lè jẹ́ ńbẹ̀ náà ni ó jẹ o. Òun ni bàbá Yáyì àtàwọn akùnyùngbà bó ṣe ń jẹ́ yẹn ni wọ́n ó sì máa wúre fún un. Tí àwọn ọmọ àwọn àgbà tí wọ́n dífá, tí wọn ò bá pa ojú awo dà, yóò so èso rẹ̀. Gbogbo èrè tí wọ́n wù yẹn pátápátá ni yóò padà dùn mọ́lùú lára. Ẹ mọ̀ dé bí wọ́n bá wá pa ojú awo dà, ẹ jẹ́ ká máa sọ fún wọn kí wọ́n máa fi wo ilẹ̀ Nàìjíríà náà wípé bí àgbà bá ti bayé jẹ́ wà, we dey there together. Bó bá ṣogun náà ni yóò ká wọn náà, yóò ká wọn ọmọ wọn, yóò kó gbogbo ẹ̀ náà, àbí bó o náà. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe é, ó kú orò lóríṣiríṣi. Wọ́n ó ṣe orò yàrá Odùduwà, wọ́n á ṣe orò ìṣokùn, wọ́n á ṣe orò ilé mọ̀gbà, wọ́n á ṣe orò ilé ọ̀nà
Oníṣẹ́ awọ.
Wọ́n á ṣe orò ilé ọ̀tún ẹ̀fà àti ọ̀nà ẹ̀fà, wọ́n á ṣe orò ìpàdé, wọ́n á ṣe orò egúngún jẹnjù, wọ́n á ṣe orò Ọ̀rànmíyàn, wọ́n á ṣe orò Kòso àti Tògún, wọ́n á ṣe oríṣiríṣi orò kí ó bàa lè tùbà,
kó bàa lè tùṣẹ́.
Bí ọba ṣe ń jẹ ọkàn ẹran yẹn, wọ́n á máa wúre fún un. Mi ò mọ tó bá ń jẹ tí wọ́n fi ń sọ wípé ọba jẹ ọba, ṣùgbọ́n mo ṣàmọ̀ wípé jíjẹ là ń jẹ oyè nílẹ̀ Yorùbá. Béèyàn bá jẹ oyè ọ̀tún, wọn á ló jẹ ọ̀tún, kò dìgbà tó bá jẹ nǹkan kan lára ọ̀tún kan. Béèyàn bá jẹ oyè balógun, wọn á ló jẹ oyè balógun. Nítorí eléyìí, níbi tá a ti ń tá à ń tú ọ̀rọ̀ wọn jẹ ọba sí yẹn, gbogbo oyè pátápátá jíjẹ là ń jẹ, na chop we dey chop chief. Ẹ̀yin ó wá yá, ẹ jẹ́ kémi àti yín ó jọ wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ oyè tí a máa ń fàmúra wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Nígbà wo la dà báyìí? Ṣẹ́sìn náà ni? Ṣé ẹ̀sìn Kìrìsìtẹ́nì náà ló bá bá a ṣe ń jẹ oyè ọba jẹ́ nílẹ̀ Yorùbá? Ṣé ẹ̀sìn Mùsùlùmí náà ni? Nítorí láti ọjọ́ aláyé ti dáyé, àwọn ìwàrẹ̀fà, àwọn aláwo, àwọn afọbajẹ, gbogbo àwọn bàbá yáyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn kì í ṣe ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tàbí Mùsùlùmí, ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n. Ó yá, kí ló tún ba àṣà jíjẹ ọba wa jẹ́ gangan? Tèmi bá ní kí n béèrè, nígbà wo ni a fẹ́ jẹ ọba nílẹ̀ Yorùbá ló wá ń di ìjà, ló ń di èébú, ló ń di eléyìí tá a wá ń fi àṣà wa, tá à ń fi ọ̀rọ̀ ilẹ̀ wa, tá à ń fi ìlú wa, tá a ṣáà ń fi gbogbo rẹ̀ wọlé yánkanyànkan? Ọlọ́run mà ṣe tí íńtánẹ́ẹ̀tì máa wà o. Nǹkan tí íńtánẹ́ẹ̀tì fi ń ṣe wáyìí, ó mọ̀ pọ̀ gan-an mọ̀ ní. Nígbà wo ni àṣà wa wá di ìgbà tá a kàn máa bọ́ síta, tá a kàn máa bú àwọn ọba, a kàn máa Aláàfin, Ọ̀ọ̀ni, Àwùjalẹ̀, àwọn ọba ńláńlá, á sì mú ọba, á sì bú ọba, á sì rún ọba wólówóló nínú àṣà lórí níbi tí gbogbo ayé ti ń wò wá. Mo ní nígbà wo ni a fẹ́ joyè nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá, lóde eléyìí tá à ń jà, táwọn ọ̀rá wa lè relé ẹjọ́, tá à ń búra wa? Lóòótọ́ o, wọ́n máa ń dùn lábẹ́lẹ̀ o, tí wọ́n á jọ máa dupò bí ìgbà tó ń dupò òṣèlú, ṣùgbọ́n àwọn ọmọ oyè á ti mọ̀ wọ́n. Láàrin àwọn ọmọ oyè òun ni competition yẹn ti máa wá. Nígbà wo wá ni a fẹ́ joyè ló wá rújú? Nítorí pé kí ni, kí nìdí? A ti palànà ìgbanidà. Gbogbo eléyìí tá à ń pariwo, tá à ń bú Kwam 1, tá à ń ṣe mọ̀ wípé tó bá jẹ́ wípé àwọn ìdílé wọ́n ṣe bó ṣe yẹ kán ṣe, oníkálukú fa ọmọ oyè sílẹ̀. Àwọn tí wọ́n máa béèrè ọmọ oyè, wọ́n béèrè ọmọ oyè, wọ́n fa ọmọ oyè sílẹ̀, wọ́n wá fa Kwam 1 sílẹ̀. Béèyàn bá ń fapá jánu, kò sẹ́ni tí ó sọ̀rọ̀. Ohun tí ìdílé wọn fà á lẹ̀ nìyẹn. Ifá ní ó yanjú ìyókù. Ìlú gángan bá wa sọ̀rọ̀ lórílẹ̀ Yorùbá, ó ní ká padà sí ẹsẹ̀ ìgbàanì. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀nà tá à ń gbé gbà láyé òde òní, ó ti ń kó bá wa, ó ti ń kó bá ilẹ̀ wa, ó ti ń dalẹ̀ wa rú, nítorí wípé ẹlòmíì tí ò tiẹ̀ yẹ kó gorí oyè, tí ò tiẹ̀ kì í ṣọmọ oyè gan, ó ti ń jọba. Tó bá ti lówó, tó bá ti lẹ́sẹ̀, tó bá ti mọ gómìnà, Tó bá ti mọ president, tó bá ti lẹ́sẹ̀, wọ́n á kàn ní ìwọ ló kàn, ìwọ ló kàn yẹn dẹ̀ ní Ifá òmu kò tẹ̀ yẹ kó jọba. Tí wọ́n bá wọ́n tẹ̀ wá gbé ṣọ́ọ̀ṣì ń gbégbá, ṣáàṣì ń gbégbá, ṣáà ń gbégbá. Yàtọ̀ sí bí irú tilẹ̀ Ìbàdàn àti ilẹ̀ Òde Òmu, ẹ rí wípé àwọn alálẹ̀ náà ń tẹ àwọn àṣà yẹn, wọ́n ń tì lẹ́yìn, torí pé ní ilẹ̀ Ìbàdàn àti ní ìlú Òde Òmu, ìlú bàbá tèmi, láti kékeré ni ọmọ tí ó jọba ó ti wà láàfin. Ìdílé ó ti fa ọmọ oyè ńlẹ̀, wọ́n ti fa ọmọ oyè ńlẹ̀. Bí kábíyèsí bá kú, olóyè mi á sún, gbogbo wọn á sún, àwọn tí ó tún wá wà lẹ́yìn wọn á tún fi ọmọ míì sí. Bí ẹni olóyè tí wọ́n bá kú, wọn ní lọ mú olóyè míì wá láti jìrọ̀, torí pé kò mọbi tí wọ́n bọ̀rọ̀ dé láàfin. Ìdí nìyẹn tó fi jẹ́ pé bó bá ṣe arúgbó kùjọ́kùjọ́ tí ó kú lọ́túnla, tí ó wàjà lọ́túnla, wọ́n á fi jọba nílẹ̀ Ìbàdàn, wọ́n á fi jọba nílẹ̀ Òde Òmu, torí òun àti àwọn olóyè ni wọ́n jọ ń ṣe ètò ìlú bọ̀. Wọ́n mọ ibi tí kábíyèsí àná, wọ́n mẹjọ́ tó wà nílẹ̀ tí wọ́n jọ ń dá, wọ́n mọ̀ ọ̀rọ̀ ọkọ àtìyàwó tí wọ́n jọ ń sọ, wọ́n mọ̀ ọ̀rọ̀ ìtẹ̀síwájú ìlú tí wọ́n jọ ń sọ lọ́wọ́, wọ́n mọ bí wọ́n ṣe jọ ń tòlú. Ó ti jọ mọ́ wọn lára, àti tòlú yẹn ò ní yí padà. Ó dàbí ìgbà tí management kan wà ní, tó yẹ pé bí management, bí chairman ilé bá lọ, ìmíì tí ó débẹ̀, wọ́n jọ ń ṣèpàdé ni. Ìdí nìyẹn kò lè dàrú. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ pa àṣà dà. Ẹ rí i pé àwọn alálẹ̀ àsìmọ́ ti àwọn ọba Òde Òmu àti tìbàdàn lẹ́yìn, nítorí wípé àti àwọn àtàwọn alálẹ̀ ni wọ́n jọ ń ṣèlú. Kí ló fà á nílẹ̀ Yorùbá lè ní tí a pe àwọn alálẹ̀ sí ìpàdé àtijọba wa mọ́? Ìdí nìyẹn tí wọ́n fi ń mọ̀lẹ́ sí ọba. Ìdí nìyẹn tó bá fi ń kàbùkù. Ìdí nìyẹn tí wọ́n fi ń yọba lóyè. Ìdí nìyẹn tí wọ́n fi ń gbé ọba yílẹ̀. Ìdí nìyẹn tí wọ́n fi ń fagbádá ọba. Ìdí nìyẹn tọ́ba ò fi wúlò. Ìdí nìyẹn tọ́ba ò fi lè pàṣẹ. Ìdí nìyẹn tí wọ́n ń bú ọba tó yẹ pé ṣé láyé àtijọ́, mi ò ní dárúkọ ọba kankan o, lèèyàn wá bú ọba aládé ni yóò wọ inú ilé, yóò wọ inú ilé lọ́dọ̀ àwọn bàbá rẹ̀, ní ó fọwọ́ gbá nǹkan, ní ó dárúkọ ẹni náà, ní nǹkan ò ní ṣe é. Àbí lèèyàn ó pe orí ọba níbi àtó bẹ́ẹ̀ láyé àtijọ́, ṣùgbọ́n láyé òde òní, àtó bẹ́ẹ̀, àjù bẹ́ẹ̀ lọ. Bí mo bá parọ́, ẹ lè máa já mi. Ohun tí mò ń try láti sọ ni wípé ìjọba ti ilẹ̀ tí Awùjalẹ̀ tá à ń sọ yìí kò tiẹ̀ yẹ kó mú wàhálà lọ́wọ́. Ẹ káwọn ọmọ oyè bọ́ta. Ìdọ̀tí ń rìn wá ní online, à ń dọ̀tí. Yorùbá ni wá, gbogbo ayé ni gbogbo àwọn videos yìí ń lọ. Kwam àti gbogbo ayé ń bù yìí náà, ògo wa náà ni, bọ́mọ wa ni. Tọ́lọ́run bá sọ wípé orí tí ó jọba, inú agoro idẹ ní tí wá, torí rẹ̀ bá wà nínú agoro idẹ yóò jẹ́ o. Ọrùn tí ó wẹ̀ ìgbàlẹ̀kẹ́, inú agoro idẹ ní tí wá, torí ọrùn rẹ̀ bá wà nínú agoro idẹ yóò jẹ́. Ìbàdí tí ó lo másáàjì, aṣọ ọba tó kó yánranyanran, inú agoro idẹ ní tí wá, tí ìbàdí rẹ̀ yóò bá lo másáàjì, aṣọ ọba tó kó yánranyanran yóò lò ó. Ńbo láwa padà fi ojú sí? Ẹ ṣe jẹ́ ká fi sùúrù ṣe é. Kì í ṣe ìjà tá à ń jà yẹn ni o. Àlá ń gbé ara wa yílẹ̀, àtàwọn àtàṣà wa, àtàwọn ọba wa, àtàwọn alálẹ̀ wa, à ń gbéra wa yílẹ̀ pọ̀ jù. Mo ti ń sọ ọ́ gángan ń sọ ọ́. Àwọn alálẹ̀ ò gbèjà àwọn ọba mọ́ nítorí pé wọn ò sí ń bẹ̀ ń gbà àwọn jọba. Ọmọ ọdún 8 lè jáde síta ń sìn kó mọ lálé Aláàfin, kó mọ lálé Ọ̀ọ̀ni, kó kàn mú ọba ńlá kan kó bẹ̀rẹ̀ sí ní lálé wọn. Ṣé kò ṣẹlẹ̀ ní tákàn jáde ẹ̀yìn? Ó lè lóun fẹ́ mú Olúbàdàn. Mo fẹ́ sọ̀rọ̀ kan. Àwọn bàbá náà tiẹ̀ kúkú ti ní sùúrù. Àwọn bàbá tí wọ́n tiẹ̀ wá ń joyè lásìkò yìí gan, wọ́n kàwé, wọ́n ní sùúrù. Àwọn gan wọn tiẹ̀ ní lo ipò tá a fún wọn yẹn, wọn ò nílò lọ́nà tí ò dáa. O rò pé kò ṣiṣẹ́ mọ́. O ti gbàgbé ọba kan ní íńtánẹ́ẹ̀tì láìpẹ́ yìí tí wọ́n ní wọ́n yọ. O rí pé agbára tí wọ́n fún pé kó máa fi wúro fún lù ú, o rí pé ó fi gégùn, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Àwa ni ká mú àṣà wa, ká gbé àṣà wa bí ọmọ tuntun. Ẹ jẹ́ á gbé gẹ̀gẹ́. Hello, gbogbo àwọn àṣà wa tá a dànù yìí, nítorí parí wípé àwọn tí wọ́n bá ń tó bá ń lo àwọn àṣà yìí, àwọn ni wọ́n lajú. Àwọn òyìnbó tẹ́ ẹ gbàṣà wọn tẹ́ ẹ lajú yẹn, wọ́n ti ń tà fún wa nísìnkiri mìdín. Èdè Yorùbá tẹ́ pè ní vernacular, wọ́n ti wá ń fowó kọ́.
Gbogbo àwọn òrìṣà ilẹ̀ wa tá a ti fẹsẹ̀ gbádànù, ṣe mọ̀ pé Kìrìsìtẹ́nì ni mí, mi ò lè forí balẹ̀ foríṣà kankan, mi ò sin òrìṣà. Ṣùgbọ́n gbogbo òrìṣà tí ojúbọ wọn tá a ti fẹsẹ̀ gbádànù, wọ́n wá ń dọ́gbọ́n gba àwọn nǹkan yẹn lọ́wọ́ wa. Wọ́n mọ bí wọ́n ṣe ń lò, wọ́n ò kàn gbé sí museum. Bẹ́ẹ̀ ni wàláì, wọ́n wá ń fi owó kọ́ Ifá, nítorí pé Ifá, knowledge ni Ifá. Bí ìgbà téèyàn ṣe ẹ̀, kí la máa ń pe ẹ̀ Bible tá à ń kọ́ nígbà yẹn? IRK la pè ní primary school, Bible knowledge la pè ní secondary school, then Islamic religion. Ẹ rí pa a ti yọ gbogbo rẹ̀ kúrò nínú, a ti yọ gbogbo rẹ̀ kúrò nínú ìwé táwọn ọmọ ń kọ́. A yọ àwọn ìwé tó ń kọ́ wa ní ọ̀nà Ọlọ́run, a yọ kúrò o, a yọ o. Lẹ́yìn ìgbà yẹn, a yọ history. Ṣe mọ̀ pé wọ́n yọ history dànù? Gbogbo ìtàn tí yóò jẹ́ kí àwọn àrọ́mọdọ́mọ wa máa mọ ìtàn àtẹnudẹ́nu tí wọ́n fi mọ ìtàn babalá bàbá wọn, ṣe mọ̀ pé ìjọba yọ ọ́ dànù? Gbogbo tẹ̀yìn dànù yìí, àwọn òyìnbó aláwọ̀ funfun tí àwa tá fara mọ́, tá a fi lajú, gbogbo rẹ̀ ni wọ́n cherish. Wọ́n cherish èdè Yorùbá ní everywhere. Mò ń wo òyìnbó kan sìn tó ti fi ń ṣe skit: "Hello, how are you? Ẹ̀yìn báwo ni o? Tọ́jú ara ẹ o, àwọn ẹbí ń kọ́?" Èdè tí àwa ní vernacular ni. Ìró àti bùbá mo wọ̀ lálẹ́ yìí. Àwọn aṣọ àṣà táwa ò lè fi ṣègbéyàwó mọ́. Ṣe rí i pé ìgbéyàwó wa, òyìnbó àtòyìnbó ń ṣe, òyìnbó lọ́kọ, òyìnbó níyàwó. Ẹ̀yìn Búkì, báwo ló ṣe débẹ̀? Ọ̀rẹ́ mi ni, ó ń bẹ UK. Á sì tún gbé, á tún gbé engagement, á gbé engagement àwọn òyìnbó àti òyìnbó tí wọ́n ń ṣe ìgbéyàwó. Àwọn òyìnbó á wá bọ́ sínú òfì, ìró àti bùbá, ẹ̀yìn ẹ̀sẹ̀ ìdásíkí, agbádá àti sọ bùbá sọ̀rọ̀ àti gbogbo ẹ̀. Wọ́n wá máa jó ijó Yorùbá, àwọn ijó tiwa táwa sọ wípé kò lajú, tó jẹ́ pé ijó kan tí wọ́n kọ̀ ọ́ lẹ̀ nílùú kan tí wọ́n ní ijókíjó ni, àwa ó sì gbá choreography dance, á dẹ̀ jó dáadáa, jó dáadáa, a máa jó dáadáa, àwa máa mọ̀ jó gbogbo jó. Everybody wá di choreography dance, everybody wá jójó kan náà. Ẹni tí ò bá tí ì já àwọn ijó yẹn ò mọ jójó, mò ń avoid ẹ̀. Àwa kọ gbogbo ẹ̀ lẹ̀, gbogbo àwọn ijó wa tó jẹ́ mùkẹ́lẹ́ mùkẹ́lẹ́, tá a fi máa táwọn ìyá wa tí wọ́n fi máa ń rèdí, tán tàdíreke, tán fi máa ń náwó lé wọn lórí níbàdí ńgbà yẹn. Ẹ̀ rí pa ti da gbogbo ẹ̀ nù. Gángan sọ̀rọ̀.
Gángan máa ń sọ̀rọ̀ o, ó ní kó má farawé.
Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, aláàbọ̀ lóko ẹrú, adẹ̀ tó ń tara wa sóko ẹrú. Ẹ̀ mọ̀ pé a ti tara wa sóko ẹrú nígbà tó jẹ́ wípé nígbà tí àṣà ọba jíjẹ bá di ìmẹ́rí, àti àṣà oyè jíjẹ tó di ìmẹ́rí, tí èdè di ìmẹ́rí, tí gbogbo àwọn àṣà wa di, kódà látòrí ìkúnlẹ̀. Mo fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ fún bàbá mi lórí títì lọ́jọ́ kan. Ẹnìkan sọ pé lórí títì, wọ́n wá sọ́dọ̀ Alhaji Gbóyèga Lawal ni o. Mo wá jáde ní ọ́fíìsì kó tó sọ̀kalẹ̀ ní mọ́tò, mo ti fẹsẹ̀ méjèèjì kólónà. Àǹtí, àwọn èèyàn ń wò yín lórí títì. Mo ní Alhaji Gbóyèga Lawal gan tó jẹ́ ọ̀gá mi, wàláì, ẹsẹ̀ méjèèjì mo fi máa ń kúnlẹ̀ fún wọn. Mr Latin, ẹ̀gbọ́n mi ni nídìí ìyá o, kì í ṣẹgbẹ́ orí mi o. Nígbà tá a pàdé ní theatre week tá a ṣe lọ yẹn, ẹsẹ̀ méjèèjì ni mo fi kúnlẹ̀ fún. Hello, ẹsẹ̀ méjèèjì mo fi ń kúnlẹ̀ fún bọ̀dá Fẹ́mi, ẹsẹ̀ méjèèjì mo fi ń kúnlẹ̀ fún àǹtí mi tí mo tẹ̀lé, ẹsẹ̀ méjèèjì ni màá fi kúnlẹ̀ fún first born wa, ẹsẹ̀ méjèèjì mo fi máa ń kúnlẹ̀ fún bọ̀dá Gbénga. Ìgbọ́n tó bá ṣe ó bẹ́yóò ti rẹ̀ èèyàn lèèyàn kàn wá kúnlẹ̀ ńgbà míì, tójú bá ká mi mọ́, ẹsẹ̀ méjèèjì ni.
Ló ń jó, ó ṣe tó dúró fẹ́ nìkan.
Báà mi ò mọ bú ọ ni, yóò mọ gbìgbàdo fẹ́ gbẹ́ abaya gegere gegere.
Dájú rẹ̀ ìfẹ́ nìkan.
Àkọ́ àwọn ọmọ wa mọ̀ náà ó. Even à ń lọ sí church ga tún wọ ṣòkòtò fáwọn ọmọ. Àkọ́ àwọn ọmọ wa, àwọn ọmọ wa, gbogbo àǹkàrà tẹ́ra fún wọn, gbogbo wọn wàá dàlú yìí ni wọn ò láwọn ò fẹ́, wọn ò ní fẹ́. Nígbà tó jẹ́ wípé gbogbo aṣọ tó jẹ́ style tó dáa, àwa gan ò wọ́ mọ́. Ẹ wá wo ẹyọ aṣọ kan tó ṣẹ́kù fẹ́yìn ọkùnrin pàápàá. Ṣe mọ̀ páwo obìnrin la bàṣà jẹ́? Àwa là ń fi gbogbo ara lẹ̀, àwa là ń rán tán tínrín, àwọn là ń ba gbogbo ẹ̀ jẹ́. Aṣọ ẹyọ kan tó ṣẹ́kù fẹ́yìn ọkùnrin tó jẹ́ bùbá, ẹ rí wípé ẹ̀ẹ̀ran kó bu ọlá fún yín mọ́. Arímọ́ńbé mi ò tẹ̀ sọ wípé kó gùn dọ̀rọ̀dọ̀rọ̀ bíi ti àwọn bàbá wa gbà yẹn, á moderate, ṣùgbọ́n ó máa bù sára díẹ̀. Bó ṣe bù sára yẹn, ó máa gbé ẹwà yín jáde.
Stature ọkùnrin ò fine. Kí lẹ̀ ń gbé kiri? Àwa la ní figure, àwa la ní bí ó kódà obìnrin tí ò bá ní figure eight tó bá ń pè stature òun ò dúró re, kó mọ̀ wọṣọ tó smart mọ́ra, ó fẹ́ fi rẹ̀ ṣe yẹ̀yẹ́ ni. Àwa la ní figure tó smart. Ẹ wá yọkùn dòòrò sínú aṣọ tó fún yín, aṣọ ṣe máa fún ọkùnrin. Ẹ wá fẹ́ bọ́ bùbá, ẹ wá máa jà fita fita. Àwa obìnrin tá à ń wọ fitted, ẹ wo button down, ó ní zip lẹ́yìn, bí ò ní lẹ́yìn tí ò ní wájú, ó ní lẹ́gbẹ̀ẹ́. Èyí tí ò bá ní níbì kankan, elastic material ni. Kí ni problem wa gangan? Ṣe é pè mí? Ìlú gángan sọ fún wa ní alẹ́ yìí wípé ẹ padà sí ẹsẹ̀ ìgbàanì, ẹ̀yin Yorùbá.
Ó ṣe dojúró fẹ́ nìkan, ojú òdòdó dé fẹ́ nìkan, ṣe ló jájò rẹ̀.
Hello, hello. Ẹ kálẹ́ sà.
Ẹ̀kọ́ àtàwọn ẹ̀kú iṣẹ́.
Yes sà.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín. Ẹ bá mi sọ̀rọ̀ torí àsìkò.
Orúkọ mi ni Michael láti Mọ́níyà.
Yóò dáa fún yín, ẹ máa sọ̀rọ̀ lọ. Ah. Ẹ wo ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ bá ti wọlé, ẹ dárúkọ yín, ẹ kàn go straight to the point nítorí network yẹn, ká bàa lè gba ọgbọ́n tí ń bẹ nínú ọpọlọ yín yẹn jáde. Mo fẹ́ gbà á, àwọn tó lọ́pọlọ jù wá lọ ni wọ́n ń gbọ́ wa wà láàyè Ọlọ́run.
Ìlú gángan láyé, gbọ̀ngàn máa ń sọ̀rọ̀ o.
Mo ti kó gbogbo àṣàpọ̀ tí n bá máa mú ní ẹ̀kọ́ kan. Ìgbà tí mo ṣe àkọlé yìí ní ìpínlẹ̀ Kwara, mo pè ní Ọ̀làjúdé Àṣàdìtàn. Throughout, mo wá ń lo orin Òṣùpá Ògo Wa. Hello.
Hello.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ kalẹ́ mà.
Hello, sir. Hello, ṣé ń gbọ́ mi?
Gidi kétékété. Ẹ wò ó, tí ì bá gbọ́ yín, màá sọ fún yín pé mi ì gbọ́ yín. Ah, ah, call ended. Ẹ wo, ó kàn jẹ́ bóyá pé ní já pé o, bóyá àsìkò yìí ni o, èmi ò mọ̀ o. Mo ṣámọ̀ wípé àsìkò tí ọmọọba Olúwaṣeun Adébóyè, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí eléyìí ni. Tó bá dijọ́ 8 òní, màá sọ̀rọ̀ nípa Gbẹ́ngà Adébóyè tí mo fẹ́ sọ fún yín tó ṣẹlẹ̀ láàrin òun àti sísítà yẹn. Ẹ wá kọ́kọ́ pè wọlé, àwa máa bẹ́ ètò lọ, àmọ́ bù díẹ̀díẹ̀.
Bó ṣe jẹ́ kàkà kan bẹ́ẹ̀ láyé kan ní ìròyìn ọ̀dọ́mọdé kan
Ha!
tó láyé. Gbọ̀ngàn
Ẹ̀bùn yàtọ̀ sọ́ẹ̀bùn. Ọlọ́run ló ń pín ẹ̀bùn, nítorí pé Ọlọ́run ló ní ẹ̀bùn, Ọlọ́run ló ṣètò ẹ̀bùn, Ọlọ́run ló pètè ẹ̀bùn, Ọlọ́run ló pinrọrọ ẹ̀bùn, Ọlọ́run ló rọ ẹ̀bùn bí ìgbà téèyàn bá rọ àdá, rọ kọ́, rọ ìbọn ní àgbẹ̀dẹ, ó wá rọ lóríṣiríṣi, ó wá pín lóríṣiríṣi, ó wá sọ di ó wá wà dynamic, ó wá pín káàkiri. Díẹ̀ tó bù fèmí òní mò ń lò yìí. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ mi, òtítọ́ tó burú jù ẹ máa rí ń bẹ̀ fún ẹni tó bá gbọ́ láti fi ṣe rere ni.
Bó ṣe dojúró fẹ́ nìkan,
Gbogbo Yorùbá nílùú gángan bá sọ̀rọ̀ lálẹ́ yìí.
ṣe ló jájò rẹ̀.
Mo dẹ̀ ta sí wọn nílẹ̀ Ìjẹ̀bú. Ṣe mọ̀ wípé mi ò tó gbogbo Ìjẹ̀bú bá sọ̀rọ̀? À, ẹ̀yin bàbá mi, ẹ̀yin awo, ẹ̀yin ìwà rẹ̀fà, ìwà rẹ̀ méje, ìwà márùn-ún, ìwà gbogbo ẹ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin gbogbo, à, ẹ wo ìbà mi rèé o, kó lè dá ni o. Nítorí pé bí ojú Yorùbá ṣe ń bà á jẹ́, ọ̀dọ̀ yín, ọ̀dọ̀ ẹ̀yin bàbá wa yẹn náà ló ti bẹ̀rẹ̀. Nítorí pé bí ìjọ Ọlọ́run bá bàjẹ́, ìránṣẹ́ Ọlọ́run òun ni wọn ò kọ́kọ́ sọ̀rọ̀ sí, torí òun ní ìpìlẹ̀. Òun ní Bíbélì ṣe sọ pé tí ìpìlẹ̀ bá wá bàjẹ́, ẹ gbọ́, kí lolódodo ṣe? Olódodo máa bàjẹ́ ní kẹ́. Pásọ̀ tó dájọ́ lẹ̀ oníwọ̀nranwọ̀nran, ìwàásù wọ̀nranwọ̀nran nígbà àwọn ènìyàn tá a sì kó sí lẹ́yìn àti ní kó gbà wọ́n gbọ́ n tó bá ń sọ, àbí àti ní kàn gbà gbọ́ n tó bá ń sọ ni wọ́n ń ṣe àwọn lára wọn ò yá. Òun ni dókítà. Ẹ gbọ́, tí dókítà bá fún èèyàn lóògùn tí yóò padà pààyàn nígbà tí èèyàn bá ṣàìsàn, ṣé èèyàn ò ní lò ń dán? Èèyàn ò lò. Bẹ́ẹ̀ náà ló ṣe rí o, nítorí wípé bí àṣà yẹn ò bá bàjẹ́ látòkè, àwa tá a jí ọmọ àtó bàjẹ́, àtó bàjẹ́.
Ohun tó ń sọ fún mi.
Ó bẹ̀rẹ̀ láti ìgbà táwọn babaláwo ti ń fi ọ̀pẹ̀lẹ̀ ṣèké.
Dànù ọ̀rọ̀ ìlú.
Ó bẹ̀rẹ̀ láti ìgbà tí Ifá ti ń yan ọmọ ọba, tí àwọn afọbajẹ, Àwọn àgbà wo tí wọ́n wà nídìí ẹ̀, àwọn tí wọ́n dá wa, àwọn tí wọ́n pé bíríkótó bíríkótó, tí wọ́n fa ọmọ oyè hàn àwọn ènìyàn, tí wọ́n ti ń gbàbẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n ti ń dojú gbogbo ẹ̀rú, tí wọ́n ti ń fi èrú, tí wọ́n ti ń fi èrú ta ìlú lọ́rẹ, tí ayé ti ń dojú rú díẹ̀díẹ̀. Àṣà yẹn ni ò jẹ́ kí àwọn ọba ó níyì mọ́ lọ́wọ́ ìjọba. Ṣé ẹ rí oyè president, oyè governor, gbogbo àwọn oyè yẹn, oyè ọba ìlú ọba ni, oyè òyìnbó ni. Ṣé ẹ rí àwọn oyè ọba àti àwọn oyè yòókù yìí lóyè tiwa? Ṣùgbọ́n báyìí oyè ọba tó ti gbàgbára lórí oyè tiwa. Lọ́jọ́ sí ọba ló nílẹ̀, ó lè gbẹ́sẹ̀ lé nǹkan gbà, ṣùgbọ́n lónìí bọ́ba bá kọjá àyè ara rẹ̀, tó bá gbẹ́sẹ̀ lé tàbí tó bá pàṣẹ tí ò ṣe, yóò kó lórí àpèrè yẹn kílẹ̀ ó tó ṣú, ẹlòmíì ó gun bẹ̀. Polówó ọjà rẹ lórí ètò yìí, wá gbà, wá ṣàlejò lórí ètò yìí, wá sọ̀rọ̀ nípa Gbẹ́ngà Adébóyè lórí ètò yìí, wá sọ ohun tó ń ṣe ọ́ lórí ètò yìí. Kọ́lọ́hún Olódùmarè kó máa bá wa tọ́jú gbogbo àwọn tá à ń tọ́jú lábẹ́lẹ̀. Wá ran àwọn ènìyàn lọ́wọ́ lórí ètò yìí. Bó o bá fún wa lówó lọ́dún yìí, á dùn àwọn ènìyàn lóyún nínú ní Christmas yìí o. Yàtọ̀ sílẹ̀ tá à ń ṣe lọ́wọ́ ládàmímógo ìlú gángan náà ó ṣe lórúkọ Gbẹ́ngà Adébóyè. Títí di ọjọ́ 8 òní, ẹ máa pè mí, ẹ máa send text message yín. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń pè mí, ṣùgbọ́n àsìkò ti lọ, ẹ má bínú. Ẹ text message yín, mo máa kà lọ́jọ́ 8 nípa ọ̀rọ̀ tá a sọ tán yẹn. Títí di ọjọ́ 8 ọ̀hún, Ọmọọba Olúwaṣeun Adébóyè Àbẹ̀kẹ́ lórúkọ mi, Àbẹ̀kẹ́ ọ̀kẹ́ yín lójú bàbá gọ́dọ̀ dẹ̀ yàrá lẹ́dí ìdíwọ̀ ìsáré olólùfẹ́ gbàgbé ìbínú abo bí akọ àwòkọ́ àfẹdẹ ṣẹwà ó pẹ́ síbẹ̀ pìrìsẹ́ńtà bí a bàbá mi àbí Adémúrádéyọ̀ bó ṣe.
Ó jókòó, ta ni bàbá ẹ nílẹ̀ yìí?
Àwọn ọmọ ẹ̀ lè débẹ̀, àwọn ọmọ ẹ̀ lè débẹ̀. Bàbá wọn, chance bàbá wọn ní ló ti lò yìí, bàbá ọmọ wọn ò lè débẹ̀.
Ah, Ẹ̀yin èèyàn, ẹ wo nǹkan tí ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Alhaji K1 o.
Ṣẹ́rí sister.
Wọ́n ní ìran Alhaji K1 ló látòrí àwọn ọmọ Alhaji K1 pé ìran wọn ò lè dé pa àwọn fẹ́ jọba mọ́. Wọ́n láwọn olórí àwọn Dàpọ̀ Abíọ́dún pẹ̀lú Tinubu, gbogbo wọn, wọ́n ti padà lẹ́yìn Alhaji K1. Ẹ wo àwọn èèyàn sọ pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ nu fídíò yìí. Ẹ wá nǹkan kẹ́ fìdílé. Ẹ dẹ̀jọ́, ẹ má gbàgbé láti subscribe sórí Gbémi Débẹ̀.
Popular fún gbogbo ibi tó padà já sí yìí.
Ṣe rí ibi tó ti tẹ́ ni pé ìgbà tán ti rí pé kinní yẹn ò bọ́ sí true olórí ọmọọba, he could have just hold on, but torí pé ó ti rí pé òkè bóyá èèyàn kan ló sọ pé just come and link yourself to Fùṣẹ̀gùnwà, làwọn náà ṣe wò pé òkè, jẹ́ kèmí náà sọ pé Fùṣẹ̀gùnwà lèmi náà ti wá.
Ẹ bá wọn Fùṣẹ̀gbùrà yẹn, wọn rán yan PRO wọn.
Ṣé mọyé ọmọ oyè?
Alhaji Lateef yẹn bọ́ síta báyìí, ó jùlù gbà gbà.
Ṣé mọyé ọmọ oyè tó declare pé àwọn fẹ́ jẹ lọ nínú ibẹ̀ ni almost 200 and something kan tó wá máa ṣe first, kan tó wá máa screen wọn, screen wọn, screen wọn, screen wọn, so kò dẹrùn níbi tẹ́ pé kò sí èrò.
Kò jẹ̀bi àwọn. Tó báwo ló ṣe máa gbé òun gbé wọn sí orí gbogbo àwọn original ọmọ lójú ọmọ?
Kan tó wá Even as that last time tó yìí sọ, wọ́n sì ní 60, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá screen, screen, screen bọ́ sí four. Kò ọ́ dẹ̀ ń ṣe lábẹ́lẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀ lọ, so kò easy and it's not a day job fún gbogbo àwọn olórí ẹbí yẹn. Ẹ ti understand?
Ẹ tiẹ̀ understand mi, nǹkan tèmi ń béèrè ni pé ṣé èèyàn kan wà láyé yìí kò mọ ibi tó ń ti bí ni?
Ah, ó kù mọ ọbẹ̀, ó kàn fẹ́ claim bòmí ni.
Tó wọ́n ń jà fún nǹkan tó hàn ní ẹ̀tọ́ sí ló jẹ́.
Exactly.
Sister Maureen, ṣe rí Wàsíù tẹ̀yìn rí yẹn, ó mọ ibi tó ti bí.
My dear.
Tẹ bá ń gbọ́ ọ̀dájú
Mo agree pẹ̀lú yín.
tó jẹ́ pé tó bá máa bàjẹ́ kó bàjẹ́, kò ní wọ ẹ̀yìn wò.
Ó fẹ́ jagbà ni. Ó jagbà tán.
Ṣe rí, he has been doing this thing. Nǹkan tó bá dẹ̀ ti mọ̀ lára, ó ẹ ti gbà á tán.
And get away with it.
Ṣe rí nísìnyí, àwa lọ ronú ẹ̀ wò pé bí ṣe wò bí àgbogbo Ìjẹ̀bú nífẹ̀ẹ́ òun tó, wọn ò nífẹ̀ẹ́ kó wá borí nǹkan tó jẹ́ kó ṣe. Kò dá kéèyàn wicked. Ẹ wo ọdún tó ti ń bu pé kò tọ́jú ọmọ, tó bá jẹ́ ẹni tó wicked ni, a ti tọ́jú àwọn ọmọ ìjù báyìí lọ. Ó ṣe jẹ́ lọ́ọ̀yà yẹn ìwọ tó tọ́jú ọmọ.
Ẹ mọ̀ pé ó mọ̀ pé òun fẹ́ ṣe olórí ọmọ, ó fẹ́ ṣe Àwùjalẹ̀ ló fi gbọ́ ọmọ Bísọ́lá.
Bẹ́ẹ̀ ni, ó mọ ohun tó ń ṣe o.
Wọ́n wá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n wá sọ pé ọmọ ti bọ̀ wálé o, ọmọ ti bọ̀ wálé.
Ó máa ń dẹ́ ń wà well calculated.
Who does that?
Ẹ wo ohun tá à ń tí kan sàn sìn, ó gba àwọn tó nílẹ̀ níjẹ̀bú Òde yẹn, ó gbà tó bá ti já Àwùjalẹ̀ yìí tán, nínú mi àtúntì tí gbogbo wọn bá gbé lọ sí kóòtù, wàláì.
Ó possible.
Because ìyẹn ò gbọ́dọ̀ ní ìbẹ̀rẹ̀.
Because kò ní tán lẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní tán lẹ̀.
Èèyàn tó wicked ni. Ó mọ bí ó mọ o, ẹ má jẹ́ ń tàn yín o. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, bó ṣe wà yẹn, ó ní picture bàbá ẹ̀ lọ́wọ́. Ọ̀ṣẹ́ mọ̀yàn tó ti tó kọ̀ wípé kó tóun bá fẹ́ ṣe, òun máa ṣe àṣegbé.
Èèyàn tó jẹ́ nìyẹn pé kò ní píṣọ̀ bàbá ẹ̀ lọ́wọ́, ìgbàgbé ẹ̀. Ó lè lọ sẹ́yìn pàápàá kó lọ wo ibi tó bí bàbá ẹ̀ yẹn tó lọ wo ibi tó sin bàbá ẹ̀ sí.
Ẹ bọ̀ wọ́n sọ pé
Èèyàn tó dákẹ́ tó tó polówó
He supposed to know where he come from because of his children. Wọ́n lọ́mọ náà, àti pé ojú wo làwọn èèyàn fẹ́ máa fi wo àwọn ọmọ wọn lórí íńtánẹ́ẹ̀tì.
tó ẹ wo ẹ fi yẹn lẹ̀. Ọmọ ẹ̀ mélòó lẹ́yìn rí kó sọ pé àfàwọn tí àwọn bá ti tọ́jú tán? Ó tún wá gbọ́n, ẹ mọ ohun tó ṣe, ó wá purposely kó polówó ibi tí ìyá ẹ̀ ti wá. Òun tìgbà tó ti rí pé òun ti gain ground dáadáa ní Ìjẹ̀bú Òde.
Ẹ wọ́n làwọn ìyá òun wá láti ó jẹ́ ọmọ orí ìtẹ́ ní ìyá òun nílùú Péjú Èkìtì.
Ìgbà tó ọmọ orí ẹ̀ṣẹ̀ bí ìgbà tó ti wá gain ground yẹn tán níjẹ̀bú Òde, ó wá fẹ́ máa pàtàn fún wa pé òun tóun ọ̀nà méjì lòun ti wá nílé ọba. Tẹ́ bá tún rẹ̀ tó tún wicked ju Wàsíù lọ, èmi ò rí irú yẹn rí.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ Ọlọ́run ọba, a dúpẹ́ lọ́wọ́ àwọn Ìjẹ̀bú Òde pé wọn ò gbàbọ̀dẹ̀.
Kì í ṣe Ìjẹ̀bú Òde nìkan, gbogbo Ìjẹ̀bú ló dìde.
Kókó ẹ̀ lọ tó bá ní wá sí gbogbo Ìjẹ̀bú. Sister Maureen, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ dìde, ẹ dìde tán. Ohun yín rìn ju bẹ́ẹ̀ ìgbẹ́ ṣe rò lọ. Oríṣiríṣi mi ni mo ti ń gbé. Ṣé tí ẹ̀rí ìtẹ́ tí bọ̀bọ̀ kan wá sọ̀rọ̀ yẹn tó ní pọ́ ọmọ ẹrú lọ́ gbé wá yẹn, àwọn blogger bá yín pín yẹn dáadáa. Mo mọ̀ pé Wàsíù dẹ̀ ti gbọ́ yẹn náà, tó sọ pé ẹ ìgbà tó ń bọ̀ láti ibì kan, wọ́n wá mọ́ ọmọ ẹrú dání, pé kan náà ọmọ ẹrú tó ẹ ti mọ ṣó yẹn tí bọ̀bọ̀ yẹn wá sọ yẹn.
Owó ọjọ́ yẹn Ọjọ́ yẹn gangan náà, ọjọ́ yẹn gangan náà gbé náà
Ó rìn bàjẹ́. Ó rìn bàjẹ́.
Náà làwọn ò ṣe mọ́.
Yeah, and this tó bá wù kó máa wá sí Ìjẹ̀bú Òde, it doesn't make any difference. Tó bá ti jẹ Àwùjalẹ̀ pàápàá, wọn ò nídìí kó wá kọrin, because kó máa kọ orin ọ̀tẹ̀ ń bẹ̀, orin ìdùnnú ni wọ́n nídìí ń bẹ̀ yẹn. To be honest, ẹ wo ẹni tí ó jẹ́ pé bọ̀bọ́ yìí ti joyè níjẹ̀ ní Ọ̀yọ́ tó ti fi ṣe máyégún, tí ò pay attention sí bọ̀bọ́ yẹn. Nígbà tí kan wá dàrú fún tán, ó wá rántí pé wọ́n máa fún un jẹ máyégún bì kan.
Ó máa ẹ̀rí pé ó dọ̀bálẹ̀ the last for the first time mo fẹ́ rí gbà.
Máa yẹn wà Ṣé ẹ mọ̀ pé ó dọkọrin fún wọn lánàá sí máa yẹn wà calculated gbà tó rí pé wọ́n ti yẹ̀yẹ́ òun níjẹ̀bú Òde. Òde ẹ̀sìn tó lè ṣe fọmọ Ìjẹ̀bú kankan tó bá máa wá kọrin, àfẹ́ gbọ́ pé orin ọ̀tẹ̀ ló wá kọ. Wọn láti dídé tẹ̀ fún ni pé àwọn ò gbọ́dọ̀ gbọ́ orin ọ̀tẹ̀ kankan jọ yẹn, or else kọ́ má jẹ́ kó wá wà láì bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Ẹ jẹ́ dúró náà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Exactly.
Adé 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 K Adé K, ẹ káàbọ̀ sórí ètò.
Èmi náà mo like nǹkan tó ń sọ yẹn.
Adé K, ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀mí contribution yín.
Ẹ má bínú o, ṣé ẹ ń gbọ́ mi?
Ẹ kalẹ́ sà.
Ẹ káalẹ́ o, láti US láti pè, láti ń pè.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀. Ọmọ Kóìkì ni mi, ọmọ Ìjẹ̀bú-Òde gidi ni mi. Jọ mi láti Arárọ̀mí, Ìjẹ̀bú-Òde.
Ok sà.
Àti láti Ọ̀ṣínúsì.
Ah, Ìdípọ̀tẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Lucy níjẹ̀bú Òde òde o.
Bẹ́ẹ̀ ni, ọmọ àlè ò lè ṣe nǹkan tí Wàsíù ń ṣe. Ọmọ Ìjẹ̀bú-Òde kì í du oyè níjẹ̀bú-Òde.
Ẹ àbí ọmọ ọba ò kì í du oyè?
Ọmọ ọba ò kì í du oyè rárá. Ẹni tó yẹ bá tọ́ sí ló máa fún un. Tí bàbá sọ pé lágbájá ló lè tọ́ sí ní.
Wọ́n ní Ìjẹ̀bú Òde òun lo fà.
Ẹ wọ́n lè sọ bẹ́ẹ̀, ṣọ́ mi, wọ́n lè sọ bẹ́ẹ̀. Ṣọ́ mi, they can say it, but ó ní bó ṣe mú. Ṣọ́ mi. Uncle mi wà kúùs.
Wà kúùsù wà.
Uncle mi nìyẹn. Nígbà tí kìnìún fẹ́ jẹ oyè ọmọ ọba, ọmọ
Lọ sí máa fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀.
Yes, wọn uncle mi ó lòdì sí, inú ẹ̀ ni wọ́n uncle mi kú sí.
Ó ti yé mi bí wọ́n ní bàbá yẹn pè pé ta ni ta ni bàbá tiẹ̀ ilé ìbò ni bàbá tiẹ̀ nínú fìdípọ̀tẹ̀ yìí.
Yes, pé láyé because afọbajẹ ni. Yes, tó bá jẹ́ pé kinní wà láyé ńsìn, uncle mi, kí lórúkọ wọn náà o, wọ́n ti ṣe aláìsí ńsìn, wọ́n ga báyìí. Òun làbúrò uncle Wakus Bọ̀dé Ọ̀ṣínúsì. Màmá mi ni olórí ẹbí wọn kan tó ṣe aláìsí. Òun là ń pè ní Sisi London. Ọmọ Kóìkì lèmi, ilé Kóìkì àti ilé Ọ̀ṣínúsì mo fi wá. Nǹkan tí Wàsíù ṣe, ó ṣe mistake ni. Ó ṣe
Ẹ ṣe ọ̀pọ̀ ṣe mistake, kò ń ṣe ìrìn àjò ọdún kan.
Ẹ ṣe ti rí.
Kò ń ṣe ìrìn àjò ọdún 10 gan.
Ẹ because I aspire to be it, kò possible fún.
Kò ń ṣe mistake o, ẹ jẹ́ àmà wọ́n ní sàn láàárín.
Yes, Ṣe ní mistake
Nǹkan tí nǹkan tí King Wasiu ṣe kò ń ṣe mistake o. Ó ti Ó ti tó sílẹ̀.
Definition mistake tí mo ṣe. No.
Kò ń ṣe mistake láéláé.
Kò possible láti to the fourth statement sílẹ̀. Babala mistake ni, disgrace ni fún.
Kò ń ṣòun nìkan, àta gbogbo ìdílé àti ìrandíran àti gbogbo family ẹ̀.
Babala disgrace ni. Nísìnyí, ẹsẹ̀ wo ló fẹ́ fòrí níjẹ̀bú Òde? Wọ́n máa ṣe kinní lọ́dún yìí sìn, Ojúde Ọba. Ṣó fẹ́ wá nísìnyí? Gbogbo wa ti mọ̀ pé yes, ó fake citizenship síjẹ̀bú Òde ni. Tó bá kó ti dúró lórí nǹkan tó fi jẹ tí bàbá wa
Èèyàn tó bá ṣe mistake, Mr Koiki, kò ń gbéyàn lọ kóòtù o. Àǹtí lé àǹtí lé ọjọ́ padà ká wá ṣọmọ ìyá o.
Because ó Ok, ẹ máa gbọ́, ó fi pé àwọn tó wà ní orí oyè wọ́n lè support òun. Ṣọ́ mi kí àwọn tó gbìyànjú lọ sí kóòtù àti kọ́kọ́ wo àwọn tó wà ń bẹ̀.
Bọ́ mi ò rò pé King Wasiu ní tìjú o. Ẹni tó bọ́ síta tó ní pé tóun bá fẹ́ fi ìyàwó lẹ̀, òun máa fi aṣọ àti bàtà síbẹ̀.
Because background
tó ọmọ yẹn.
Background ló ń sọ̀rọ̀, ló fi ń sọ̀rọ̀. Background ọmọ tó bí ń re bàjẹ́ máa sọ́ndẹ̀ jọlẹ̀ á wùwà rè níta. Gbàtẹ́mi gbọ́, mo wà disappointed ní Wàsíù because mo mọ àwọn tó mọ̀ l'Amẹ́ríkà. They were very very disappointed. Wọ́n máa pè mí ní pé bàbá Kóìkì, kí ló dé? Bó ṣe fẹ́ ṣe tiẹ̀ nìyẹn.
Ó tún kọrin fún yín, ó ní tẹni tó bá bí dànù yín, kẹ má bí òun lẹ́jọ́, ẹni tó bá kẹ jẹ́ káwọn pàdé, ó ní kẹ shut up.
Kò lè ṣe nǹkan kan gbà tí ò lè ṣe nǹkan kan. Ó kọ̀ nǹkan tó kọ̀ ṣe, I'm sure I regret it because àwa ta fẹ́ràn ní Amẹ́ríkà nísìnyí, a máa padà lẹ́yìn ẹ̀ ni.
Kí ni pípadà lẹ́yìn ẹ fẹ́ ṣe? Ẹ já gbọ́rọ̀ jàre, ẹ wá ní wa lára ń bí báyìí jọ.
Ta nìyẹn? Ta ló ń sọ̀rọ̀?
Èmi mò ń sọ̀rọ̀, ọmọ Bọ́lájọ ọmọ Bàjágúngbadé. Ẹ wo Ẹ kálẹ̀ jàre.
Ẹ ń bọ́ lẹ́wà.
Ẹ wo, ẹ brọ́dà mi, mi ì fẹ́ mi ì bú yín o. Ṣùgbọ́n gbogbo lè tẹ́ ń ṣe mí báyìí, ẹ kàn ní wa lára ni.
Ẹ̀ẹ́n, kí ló ta fi ní yín lára, bọ̀dá?
Báwo ṣe ní lára?
Èmi kọ́ ni.
No, ẹ jẹ́ ká ẹ fún wọn láyè sà, ẹ jẹ́ kí n bèrè kí la fi ní yín lára sà, ẹ sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n kọ́kọ́, mo fẹ́ wo orúkọ màámi. Ẹni sórí burúkú, mi ò ní wá yín tì. Gbogbo ẹni tẹ́ wà nílé ayé yóò ní bàjẹ́, tèmi náà ò ní bàjẹ́ o.
Àtẹ̀yìn náà. Àmín.
Ẹ wo gbogbo ilé tẹ́ ẹ ṣe ń bí Mr. Kí lorúkọ yín yẹn náà, Adé Adéka, ṣé ibi ìbàlẹ̀ ti fẹ́ sọ fún wa pé Wàsíù ń ṣọmọ yín mọ́?
Ah ah, ẹ máa gbọ́.
Ẹ ní sùúrù.
Ẹ hold on Ẹ hold on sà, ìjọ ẹ jẹ́ kó sọ.
Ẹ ní sùúrù.
Sorry, this platform.
No, wọ́n béèrè question lọ́wọ́ mi ni.
Gbogbo ẹ àkọlé máa sọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ against ẹ jẹ́ ó free opinion ẹni.
Èmi ò èmi ò ẹ wò.
Let him say his mind, please.
Ẹ ní sùúrù, màmí. Ṣé èní ni Wàsíù ti ń da ẹbí yín rú ni? Ẹ má jẹ́ ká ẹ wò ó. Ẹ má Abo ẹ dẹ̀ stop ẹ náà.
Ẹbí wo ló ń dàrú?
Àbòsí gan la ń ṣe tá a bá ń pè Wàsíù, Wàsíù ó ń ṣẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n tá à ń sọ yìí.
Ẹ á wò lẹ́rù bẹ́ẹ̀ tó máa ń sọ̀rọ̀ yìí. Mi ò sọmọ kékeré, mo ti wà lamẹ́ríkà for over 50 years.
Ẹni kúre pẹ̀lú nǹkan tẹ́ ń sọ fún mi, kí ló kàn mí pẹ̀lú wà l'Amẹ́ríkà tàbí
Ẹ ah no Ah, mi ò fẹ́ yẹn ní orí platform mi.
Ẹ dẹ̀ stop ẹ náà ń.
Ẹ má jẹ́ ká tọra wa.
Kí ló dé tá ẹ sọmọ?
Wàsíù ṣe mistake, kò yẹ kó ṣe nǹkan tó ṣe.
Mo ti já mo ti já wọn.
You know, bẹ́ẹ̀ ló ní kọ́ keep quiet.
Wàsíù ṣe mistake. Ó dẹ̀ ń fi ó dẹ̀ ọmọ Ìjẹ̀bú-Òde gidi mímú ọkọ wọn ò gbé mi wá sí Ìjẹ̀bú-Òde.
Ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́ nà.
Èmi ti àwọn ń ṣépè ń bí.
Ẹ nà ẹ̀gbọ́n.
Mo mọ Mo mọ ìdílé mi Ìjẹ̀bú-Òde.
Ẹ̀gbọ́n.
Kò lè sọ pé òun fẹ́ wá jọba Ìjẹ̀bú-Òde. Mo mọ ìdílé mi, ìdílé Ọ̀ṣùnúsì àti ìdílé Kóìkì. Ó dùn mí gan pé Wàsíù lè ever ever venture pé òun fẹ́ jọba Ìjẹ̀bú-Òde.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. I don't know why people are like this.
Ẹ nà ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́ because I saw your comment.
If you have your money, tí n bá ní owó mi lọ́wọ́, mo lè lọ sí Ifẹ̀ ńbẹ̀ yẹn kí n sọ fún wọn pé mo fẹ́ jẹ princess.
You said you should keep quiet. Kí ló dé? Kò dáa náà.
So far tówó ti wà lọ́wọ́ mi, tí ọba tó dẹ̀ wà ńbẹ̀ ti sọ pé kí n go ahead, àti èèyàn kan pátápárí ẹ̀, wọ́n á bá mi wá ilé kan tó máa tàn mí mọ́.
Ọba ní òun sorry o, ó ti ní I'm sorry.
Ẹ nà ọba
Ó ti sọ ó ní ẹ
Tó máa jẹ́ kí n fi jẹ́
bàbà kò dáa
Mr. Koiki, ó ní òun sorry.
wọ́n ṣe ṣe fún K1 nìyẹn.
Ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń
Ẹ jọ̀ọ́ tó lọ́hùn.
Ọba ní òun sorry, ó ní I'm sorry.
Ẹ pọ́n wọn lé.
I am so ẹ wò ẹ má
Ẹ pọ́n a kì í
Ọba
bínú.
múyàn bíbí báyìí.
ọ̀hún sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà, ẹ kọ̀ wá ẹ̀mẹ́ tó ń sọ̀rọ̀ ẹ sì pè fẹ́ lẹ́bi.
Ẹ ẹ dákẹ́ jàre, ẹ má ẹ wò ẹ má
Ah,
Ẹ ti ní kọ́ wọ́n máa já yín bọ́ o, wọ́n máa já yín bọ́ o.
ẹ má bínú.
Ẹ bá
Ẹ wò
Èmi ò
ẹ ní sí ẹ
Ẹ sọ fàgbàlagbà pé kó dákẹ́
fẹ́ kẹ́ ẹ̀ jà níbí, mi ò lè fẹ́ ká búyàn lórí platform.
ẹ na ọkọ̀ bá anybody sọ̀rọ̀ anyhow.
Mi ò tolerate ẹ̀.
Ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́.
Mi ò bẹ́yàn kankan sọ̀rọ̀.
Èmi ni host, ẹ gbọ́.
Mi ò bẹ́yàn kankan sọ̀rọ̀.
You see this platform, mi ò fẹ́ mi fẹ́ ká búyàn, mi fẹ́ ká insult èèyàn, mi fẹ́ mo fún yín láyè.
Jọmọ Ìjẹ̀bú-Òde ni yín ni ẹ sọ̀rọ̀. Kí lẹ wí? Ọba mo sọ ọmọ ta ní Ìjẹ̀bú-Òde?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ mind yín.
Ta ni bàbá yín Ìjẹ̀bú-Òde ọba?
Ní Ìjẹ̀bú-Òde, ẹ sọ ọjọ́ Ìjẹ̀bú-Òde ní kẹ́ tó dá sí.
Ẹ jọ, ṣé Jẹ̀bú ni?
Ẹ jẹ́ kí n kọ́kọ́, ẹ jẹ́ kí n ẹ̀kẹ́ tó
Ṣé Ìjẹ̀bú ní ẹ bẹ̀rẹ̀ question, ṣé Ìjẹ̀bú ní ọba?
Ọba. Ṣé Jẹ̀bú ni?
Tẹ bá fẹ́ attack mi, ẹ jẹ́ ń bọ́lẹ̀.
Ṣé Ìjẹ̀bú ní yí question ni?
Ẹ bọ́lẹ̀.
Wọn attack yín náà.
Tẹ́ ẹ bá ṣe Jẹ̀bú.
Ẹ̀yin lẹ́yìn ẹ̀yin
Bọ̀bọ̀ yìí fún bọ̀bọ̀ ìjà yóò yà
Mo ti ẹ wo, mi ò fẹ́, mi fẹ́ wọn.
Ẹ jẹ́ gbé bọ́lẹ̀.
Mo lè máa block,
It's very
Àwọn ọmọ Kóìkì sọ̀rọ̀, àwọn ọmọ Mẹ́bùdé sọ̀rọ̀, ọmọ ṣẹ́jú sọ̀rọ̀, ọmọ Ìjẹ̀bú-Òde gidi sọ̀rọ̀, ọmọ Kóìkì ó sọ̀rọ̀.
mo máa mo máa wá wọn níbí báyìí sùn.
Ọmọ
Ẹ jẹ́
It's very
àlè nà.
bí bá ti rí comment ẹ̀ ń sìn, máa yọ kúrò lórí live máa bá yẹn.
Ọmọ àlè ní nà. Ọmọ Ṣáyìndé ni, ọmọ Ṣáyìndé ni, ọmọ àlè ni.
Ò bá àjọmọ ṣẹ́wọ̀n yẹn ò mí nìkan tó ṣe ò dáa.
Bastard ni. Àwọn ọmọ Ìjẹ̀bú-Òde sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, ta ni wọ́n?
Because mo ń rí comment wọn, wọ́n kàn attack Daddy Ọ̀ṣínúsì. Kódà náà, ọ̀wọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́ àkí ń búyàn.
Fúù ni nà.
We are matured people here, so ẹ má wàá gbé gbogbo yẹn wá torí pé wọ́n ti láwọn òde wọn kẹ wá kẹ wá máa gbé jà wá síbi bíbá ẹ̀.
Mò ń wá kí n block ẹ̀ níbí báyìí straight away. Mò ń wá.
Àkí ń jà.
Àwọn ọmọ Ìjẹ̀bú-Òde sọ̀rọ̀, ṣé ó gbọ́ Kóìkì kò mọ̀ ń jẹ́ kó owó ẹ̀ pọ̀ létí ẹ̀ ní Ìjẹ̀bú-Òde.
Àkí ń jà. Ìjẹ̀bú àwo kì í jà o, Ìjẹ̀bú ni wá o. Ọ̀wọ́ díẹ̀díẹ̀ dẹ̀ lára ń fẹ́.
Àbí?
Ara ò
It's too much now. Mo tẹ̀ ń wá kí n block ẹ̀ ní tó bá ẹ jẹ́ kó comment kí n block ẹ̀ because mo fún ẹ láyè kó sọ my idea.
Ẹ jẹ́ ká pọ́nra wa lé. Kí ló dé?
Even if you want to say anything against àwọn tó ń sọ̀rọ̀, if you want to speak, if o bá fẹ́ speak for him, you can speak, not by insulting people.
Ẹ rò pé ẹ rò pé gbogbo èèyàn ní kò ní aroma ni. Gbogbo alároma màá fún yín jẹ́nsìn. Ẹ wò, fracas làwa o, Facebook fracas làwa ti wá o. Tẹ bá sọ kínní, ẹ máa gba wòtòwòtò.
Tẹ́sí rí.
Ẹ máa rò pé nítorí pé àti ń sọ̀rọ̀ bùrà ẹ kínní, gbogbo aláníwèrè a kàn ju gbogbo ẹ lẹ́ni because age ti dé. We are an adult, adult ni wá.
No, because o kàn lè wá sórí o lè wá sórí platform kò dẹ̀ máa insult àwọn èèyàn.
Tẹ bá gbé wèrè wá, ẹ máa gba wọ̀tọ̀wọ̀tọ̀ lálẹ́, máa fún yín jẹ. Ẹ lọ béèrè mi wò, ìjọba lélẹ̀, máa fún yín ní Facebook fracas, ó máa go viral.
It's wrong. No, no, o lè support candidate yẹ, it is allowed.
Olùwà máa búyọ̀ yín báyìí náà.
Ah, o dẹ̀ wá ń búyọ̀ o, ah, it's too much. Ẹ má bínú sá, ẹ go ahead.
Kò ń ṣe ọmọ Ìjẹ̀bú-Òde.
Ẹ wọ ẹni bá kó tó bọ́ sókè, tó bá ti mọ̀ pé ò mọ̀rọ̀ sọ, má bọ́ sókè because máa já ẹ bọ́, máa dẹ̀ block yẹ. Ẹ go ahead.
Ṣé mi?
Ẹ tani ẹ I am
I am Zara no, mo ti bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Okay, báyẹ̀gùn, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kálẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ jọ, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ go ahead sir, is your opinion.
Yẹ, ẹ má bínú o, ọmọ Ilé Ifẹ̀ lèmi.
Okay.
Ó pẹ́ tí mo ti ń wo program yìí. Ṣé rí nǹkan tá ń sọ ń bì yìí, kò kí ń ṣe fún Ìjẹ̀bú-Òde nìkan o, fún gbogbo ilẹ̀ Yorùbá ni. Sọ̀rọ̀ mi yé yín? Fún gbogbo ilẹ̀ Yorùbá ni. Ọ̀rọ̀ tí n fẹ́ sọ, ó lè tó bí ìṣẹ́jú méjì mẹ́ta. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ gbọ́ mi. Tí a bá dá sí i from Ìbàdàn, láti Ifẹ̀, láti Oǹdó, ẹ má sọ pé wọn kì í sọ ọmọ Ìjẹ̀bú-Òde.
Ẹ go ahead sir. No, ó níbi, ẹ jẹ́ kí n ṣàlàyé, ó níbi tí ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bì yìí, gbogbo wa ló bá. Bọ̀ ó ní àwọn ṣe rí ẹni sùúrù sàmá, ẹ mo ní láti dá yín lóhùn kó má dàbíi pé I am not Ìjẹ̀bú, ṣe mọ̀ pé èmi náà mi ṣe Ìjẹ̀bú.
Ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ, ẹ má bínú, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ ẹ.
Bọ̀ ìgbà táwọn ọmọ onílé ń sọ̀rọ̀, tí ò bá jẹ́, tí ò bá ó kàn wá, ẹ lè ní gbogbo Yorùbá ni ó kàn wá jura wa lọ, ṣe mọ̀ ṣá.
Bẹ́ẹ̀ni, mo kàn fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan fún wa ni. Ṣé rí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ní ilẹ̀ Yorùbá, kò síbi tá a ti ń dáná ẹlẹ́, nǹkan bẹ̀ ló máa ń yàtọ̀.
Ẹ go
Number one, tó bá sọ pé Ifá múyàn, sọ̀rọ̀ mi yé yín? Tí wọ́n bá kó ọmọọba mẹ́fà sílẹ̀, tó bá pe onífá wá, ó máa dífá, ó máa explain àwọn mẹ́fẹ̀ẹ̀fà fún àwọn afọbajẹ, ara máa lọ́n ti tiẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? Àwọn afọbajẹ ló máa pick ẹni tó bá wù wọ́n nínú ẹ̀. Ó wá depend lórí bóníkálukú bá ṣe strong sí lọ́n ṣe máa mú kan nínú wọn. Ìyẹn ọ̀tọ̀. Now, ṣe wá rí gbogbo wa
Bọ̀ wọ́n ní Ìjẹ̀bú Òde ò kì í do fá, ṣe ti gbọ́ níbí báyìí?
ẹ má nǹkan ṣé kò sí babaláwo ń bẹ̀ ni? Ṣé rí gbogbo àwa tá ń sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó mọ bọ́n ṣe ń yan oníkálukú. Anybody kan sọ̀kan tó máa tó bá ti wù ú, tó ń favour ẹ̀, tó mọ̀ pé bọ́ yẹn ṣe ni, ó ti yé yín. Everybody kan sọ ni. Then nǹkan tí mo tún fẹ́ sọ ń bẹ̀ ni pé, ṣé rí gbogbo wa pátápátá, ká lọ gbọ́ kinní kan lénìí. Ẹlòmíín wà tó yẹ pé ó ní owó, kò mọ nǹkan tó máa fowó ṣe, wàá kàn foyè lọ, á lọ gbà á. Now, anybody tó bá yẹ pé original ọmọọba tó bá lọ gba oyè, ordinary oyè níta lẹ́nìwé ẹ̀, ó ti disqualify rẹ̀ láti jọba nílùú ẹ̀. Even tẹ́ bá wo òun fẹ́fẹ́ fún example kan, In a military, ìwọ tó bá ti gba political appointment on ceremonial, ó ti retired ara ẹ, o lè ní promotion láéláé. Ẹ wo ìgbà tí Abacha kú, Jeremiah Useni ló yẹ kó jẹ head of state, torí pé ó ti gba minister for Abuja ní Abdulsalam Abubakar fi bọ́ síbẹ̀. Ní Ilé Ifẹ̀, nígbà tó ń du ọ nígbà yẹ Okùn Adé Síjú Adé, bàbá kan wà bẹ, Peter Ogunlẹ́yẹ lórúkọ wọn. Àwọn náà du ọba, kò bọ́ sí wọn lọ́wọ́. Ọba Ẹdẹ wá fẹ́ fi wọ́n joyè. Wọ́n sọ fún ọba Ẹdẹ pé no, ọba làwọn, àwọn ò kí ń gba oyè, àwọn kan máa ń fìyàn joyè ni. So even tó yẹ pé Wàsíù gan tẹ̀ ti Fùsẹ̀gbùwà jáde wá láti jẹ Máyégún of Yorùbá land, láti jẹ Bada Ògìjó, láti jẹ Ọ̀kanlọ́mọ of Olúọmọ of Lagos, ó ti wà disqualified. Ṣé understand? So and so many things tó yẹ pé àwa tá a wà
Wọ́n bá yín tọ̀, wọ́n ní no, he can accept title outside from his town, but not
Láíláí. Láíláí.
But not his town. Nǹkan tó ń sọ, go ahead.
Láíláí, ó ti fi orí adé wọlẹ̀. Yorùbá ní gbogbo wa.
Okay, by accepting Mayegun gangan.
Gbogbo wa pátápátá Yorùbá ni wá. Àwọn kankan jẹ́ Ìjẹ̀bú ni, àwọn kan jẹ́ Ìjẹ̀bú, àwọn kan jẹ́ Ẹ̀gbá, àwọn kan jẹ́ Ifẹ̀. Gbogbo wa pátápátá, tẹ́ bá wo root
Mo ń gbọ́ yín o, mo fẹ́ mú nǹkan o, mo fẹ́ mú nǹkan sàì máa ṣe, go ahead.
Tẹ́ bá gbọ́ root ibi tí gbogbo wa ti wá, irú Ìjẹ̀bú-Òde ń sìn ọba ń ta ọmọ Bàtálá ni ló wá ti fẹ̀, ló wá ti wá lé ọba tó wà mẹ́ kó tó di ọba ń ta. So gbogbo wa pátápátá, ìkankan náà ni gbogbo wa. Ìlú àti èdè tá ń sọ àti orúkọ tá ń jẹ́ ló separate wa. So and ìtàn kan wà tó jẹ́ pé wọ́n tún sọ lórí ètò yìí tó jẹ́ pé mo fẹ́, èmi ọmọ Ifẹ̀ ni mí bọ̀, mo mọ̀ dáadáa. Ṣé rí oyè Ọ̀túnba, oyè Olúrí ọmọọba Akílẹ̀ ọmọ Ìjẹ̀bú, ọba Ìjẹ̀bú yẹn, gbogbo ẹ tó bá ń gbọ́ mí sìn yìí kán lọ verify dáadáa. Tí n bá mọ link and Sister Maureen, màá forward ẹ̀ sí wọn. Nígbà tí Olisa of Ìjẹ̀bú Òde tó fi Ṣùbọ́mi Balógun tó fi jẹ Ọ̀túnba Túwàṣe of Ìjẹ̀bú Òde, wàhálà ṣẹlẹ̀, ìjà ṣẹlẹ̀ láàrin Àwùjalẹ̀ àti Olisa. Ọ̀túnba Chris Ògúnbànjọ, Ọ̀túnba Chris Ògúnbànjọ ló
Yà bàbá Chris Ògúnbànjọ, wọ́n ti kú.
Yẹ wọn ti kú. Òun ló ń bá wọn parí ìjà, ló wá advice Àwùjalẹ̀ pé ẹ kábíyèsí, ẹ wá, ẹ̀yin náà ẹ wá oyè kan kẹ́ create oyè kan fún Ṣùbọ́mi Balógun kẹ́ lè fi parí ìjà. Òun ló fi create Ọ̀túnba Túwàṣẹ, ló fi create Olúrọ̀mọba Kílẹ̀ of Ìjẹ̀bú land. So anybody ò lè wá lè lo oyè yẹn. Oyè yẹn ò kí ń ṣe oyè Ìjẹ̀bú Òde, Àwùjalẹ̀ ló create ẹ̀.
Máyégún. Ẹ bá bìnrin sà, ẹ fẹ́ Ìjẹ̀bú-Òde ni àwọn Ìjẹ̀bú-Òde ìyàwó yín.
Àwọn èèyàn míì mọ̀ tán.
Ọmọléfẹ̀ lèmi.
Confam lọ sọ yìí o, èmi confam lọ sọ yìí o.
Wọ́n ti sọ sórí yẹn ń bì báyìí tẹ́lẹ̀. Aṣíwájú ti sọ fún wa.
So Now, ṣe wá rí, ẹ jẹ́ kíní kan wà tó jẹ́ pé àwa Yorùbá àti Ilé-Ifẹ̀ o, àti Ẹ̀gbá o, àti Ìjẹ̀bú àti Ṣàgámù, gbogbo Yorùbá, ẹ jẹ́ ká máa stop láti máa celebrate success àwọn kan, ká máa fi gbé wọn lórí. Bóyá ọmọ Ìjẹ̀bú Òde ti jẹ́ ambassador to bóyá ọmọ Ìjẹ̀bú Òde kan ó ti jẹ́ ambassador to American scene, but ìyẹ́ lọmọ Ìjẹ̀bú Òde, ká máa count as ọmọ Ìjẹ̀bú Òde. Mo fẹ́ fún yín example kan, yeah, torí pé ó ti dèèyàn pàtàkì yẹn, àti sáré fà á mọ́ra, àti sáré fà á mọ́ra. Tó yẹ pé àwọn fìdí pọ̀tẹ̀ fúnra wọn, wọ́n ti wádìí Wàsíù, wọ́n sọ pé wá, ò kí ń sọmọ ìlú yìí o, ò kí ń sọmọ agboolé wa o.
Ìgbà tó ń tẹ̀ ti ṣe mistake, ẹ wo Báyégún, òdodo ọ̀rọ̀, mo sọ níbí báyìí lọ́jọ́ yẹn, mo nígbà mo ní mo ní ẹsẹ̀ṣẹ̀ jí níbi tẹ́ ẹ̀ sùn sí, ẹsẹ̀ṣẹ̀ rántí pé kò ń ṣọmọ ìlú yín.
Ó ti yé yín. Ẹ jẹ́ kí n fún ẹ jẹ́ kí n fún example kan. Ẹ jẹ́ kí n fún example kan. Ẹ jẹ́ kí n fún example kan mà.
Nígbà tí ẹ fi jẹ Máyégún, nígbà tẹ́ fi jẹ Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, nígbà tẹ́ fi jẹ olórí ọmọọba, kí lẹ̀ ń wò?
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n fún example mà.
Èèyàn kí ló dé tẹ́ ẹ̀ pariwo síta?
Ẹ jẹ́ kí n fún example mà. Nígbà tí wọ́n fẹ́ yan Adéyẹyè as Ọọ̀ni of Ifẹ̀, a ní group kan ní Ifẹ̀, Ifẹ̀ Legacy Foundation. So Délé, wọ́n wá hádìí Délé Mọ̀mọ́dù. Mo wá question ẹni tó fi tó hádìí Délé Mọ̀mọ́dù yẹn.
Ẹ because àwọn òun náà máa ń claim Ifẹ̀ because Ifẹ̀ náà bí
Mo wá sọ pé, mo wá béèrè lọ́wọ́ pé ṣé Délé Mọ̀mọ́dù pé sọmọ Ifẹ̀ ní, kí ló tẹ́ hádìí ẹ̀?
Òótọ́ ni.
Wọn dá mi lóhùn. Now wọ́n wá ń suggest pé wọ́n fi Délé Mọ̀mọ́dù ṣe mínísítà ní ìgbà ìyá kan.
Àwọn celebrate ẹ̀. Mo takò wọ́n pátápátá. Délé Mọ̀mọ́dò kì í sọmọ fẹ́ yọkònú group yìí.
I think it's from Edo State or Delta State.
Meanwhile, Ẹdó bọ̀ tí fẹ́ náà bí sí Gbọ̀ngán nìyá ẹ̀.
Òótọ́ ni.
Èmi ni mo lẹ́kọ̀ọ́ lórí group yẹn because ó fẹ́ máa promote ọmọ Adéṣọjà Adérẹ̀mí láti jọba. Èmi ni mo lẹ́kọ̀ọ́ lórí group yẹn. So ẹ má jẹ́ ká dédé máa celebrate, ẹ má jẹ́ ká máa celebrate success àwọn individual, ká máa fi rub ara wa in the nearest future.
Ṣẹ́rí sà, ṣẹ́rí nǹkan tí Ìjẹ̀bú ṣe this time around, tó bá jẹ́ pé gbogbo àwọn other tribe, àwọn other Yorùbá míì, nígbà tó ń irú nǹkan báyìí ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn, tó bá dìde báyìí ni, gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́ni yìí kò ní ṣẹlẹ̀.
Kò ní ṣẹlẹ̀ náà.
Because gbogbo àwọn political king yìí náà fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ rẹ́ wa lára.
Nígbà tó fẹ́ fi Adéyẹyè ìjọba mà. Nígbà tó fẹ́ fàdéyẹ ìjọba mà, wọ́n interview boy kan pé kí lórí tó fẹ́ fi jọba, orí daddy mi ló ní kí n wá. Ṣe pé kò ní interest, kò mọ nǹkan tó ń fẹ́ lọ ṣe ń bẹ̀. So àti ọmọ bá o àtọmọ ìjòyè o, kó ní kálukú mọ ibi tó ti wá, kó dẹ̀ kó dẹ̀.
Wọ́n tẹ̀ ní kí ẹrú kó mọra ẹ̀ nírú ẹrú, kí wọ̀fà kó mọ ibi tó wà.
Yeah, so nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o, kò fàjà.
Ẹ wo ẹ wí ire eléyìí tèmi kọ́ ní mo kàn ń sọ fún gbogbo èèyàn ni pé kí ni báwo náà ṣe máa feel, báwo làwọn ọmọ Alhaji Wasiu ṣe máa feel?
Kò fàjà. Wọ́n ti wọ́n ti mú òótọ́ nìyẹn náà.
Hello, Sister Ṣé mo lè sọ̀rọ̀?
No, because ó ti kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá àwọn ọmọ tó bí.
Tẹ́lẹ̀ bífọ̀ kó tó du oyè gan ti kó rárẹ̀ rẹ̀ bá wọn.
Ah, Àwọn kankan wà tó jẹ́ pé kò ń ṣòwò, kò àwọn ìwọ̀sí kan wà tó jẹ́ pé kò ní tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé ìtàn ni nǹkan tó ṣẹlẹ̀ yìí, àrọ́mọdọ́mọ wọn máa gbọ́. Tí wọ́n náà sọ ìtàn tí àwọn baba ńlá baba wa ń ṣe tó ti ṣe láyé ìjọ́un. Tí wọn ló délẹ̀ yìí. Kò sí ṣé tí wọn ló délẹ̀ yìí. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwọn kan ti cut ẹ̀, wọ́n ti keep ẹ̀ in 100 years, wọ́n á máa fi pa àwọn ọmọ wọn náà máa ìdìde pé wọ́n fẹ́ ṣe nǹkan míì lọ́yàn làwọn máa ní kó jókòó, ta ni bàbá ẹ nílẹ̀ yìí?
Àwọn ọmọ ẹ̀ lè dé bẹ́ẹ̀, àwọn ọmọ ẹ̀ lè dé bẹ́ẹ̀. Bàbá wọn, chance bàbá wọn ní ló ti lò yìí, bàbá wọn, ọmọ wọn ò lè dé bẹ́ẹ̀.
Ṣẹ́rí, Sister Maureen, ṣẹ́rí uncle tó sọ̀rọ̀ yẹn, on fact, ilé àtọ̀nà yín ò ní dàrú.
Àmín Jésù.
Àmín.
Ṣẹ́rí ọ̀rọ̀ yìí, Sister Maureen, tẹ́ bá rí lọ́jọ́ kan tí wọ́n ń sọ̀rọ̀ pé wọ́n fi Ọ̀túnba Ṣùbọ́mi jẹ olórí ọmọ wa, mo sọ lọ́jọ́ yẹn wípé Olisa ló fi during that ìjà àwọn Bistro Bísí Ọ̀nàbànjọ wọ́n fi yọ ìgbà yẹn náà fi Àwùjalẹ̀ náà fi Ọ̀túnba Ṣùbọ́mi
Yes, you said it. Ẹni kò sí nǹkan tó ń jó lórí ọmọ ọba ẹ sọ.
Ọ̀túnba ṣe nígbà táwùjalẹ̀ dé, tó máa fẹ́ ṣe meeting pẹ̀lú àwọn olóyè tó kù, Àwùjalẹ̀ máa sọ fún Bistro ẹ fún Ọ̀túnba Ṣùbọ́mi fún olóyè Bisrod, ṣó máa fún ẹni láàyè? Tó bá fẹ́ yóò máa ní ṣó máa fẹ́ ẹni láàyè.
Oh my God.
Wípé olóyè Bisrod ló pè é, kò ń pè ní, kò lè pè lórúkọ. Ìgbà tó wáyá ló wá ní kó o máa joyè, ṣó o máa ṣẹ̀ lọ́mọ wa kó o máa wá joyè. Because wọ́n máa ń ní kó yẹ̀bá fún wọn tán bá fẹ́ ṣe meeting gbà yẹn ni. Ìgbà yẹn l'Àwùjalẹ̀ ṣẹ̀ wá fi jẹ́, because Àwùjalẹ̀ kò fẹ́ máa pè ní Ọ̀túnba tó Lisa fi jẹ́ yẹn, because kò ń ṣòun náà á ṣẹ̀ wá fún lọ́túnba.
Olóyè. Ókè. Olisa ló fi àwọn jẹ ọ̀túnba tí wọ́n.
Olùsà ló fi jẹ́ ọ̀túnba nígbà tí incident ṣẹlẹ̀, Bistro gbogbo ọ̀tọ́ fẹ́ yọ Àwùjalẹ̀.
Ó ti yé wa o.
Bẹ́ẹ̀ni.
So ńgbà táwùjalẹ̀ dé, Àwùjalẹ̀ ní pride, Àwùjalẹ̀ ní ìgbéraga. Ó máa sọ wọ ṣó máa yẹ ẹ̀bá ẹni olóyè Bisrod, bó ṣe máa ń pè nìyẹn.
Tó bá jáyé ìgbà wọn ní ti bọ̀dá Wàsíù ṣẹlẹ̀ ńkọ́, global jẹlẹ̀.
Àwùjalẹ̀ never like gbogbo ọmọ Ìjẹ̀bú-Òde tó bá wà níbí lè testify, Àwùjalẹ̀ never like Wàsíù.
Bí ẹ̀dá.
He never like him at all láti bí síbẹ̀ yẹn.
Àtọ́.
Correct ni, correct.
Àtọ́.
So wọ́n take ààrẹ, wọ́n take bàbá yẹn bí ìgbà tó ti hold.
Mummy, ẹ má bínú mà. Ṣé mọ̀ pé after tó fi jẹ lówó ọba, ṣé mọ̀ pé ó wá pe ìdílé mẹ́rẹ̀ẹ̀rin ní early last year January, Ọba ṣe meeting. Wọ́n dẹ̀ sọ tuntun ẹ̀ fún pé wọ́n ní iná wọn dùn sí pé ọmọ pé kò ṣe ìfẹ́ Àwùjalẹ̀, pé ó lo advantage olórí ni. Ọ̀nà wọn accept o. Ó tún accept again.
Mo mọ̀ pé èèyàn kan dárúkọ Ọ̀túnba Ṣọ̀tẹ̀ níbí báyìí.
Ó kò bẹ́ẹ̀ méjì ó tún accept fún mọ̀ pé
Èmi mọ Ọ̀túnba Ṣọ̀tẹ̀ dáadáa dáadáa. Number 4 ni wọ́n ní gbogbo Ìjẹ̀bú Òde.
Ẹnà àṣọtẹ ṣé àwọn aláwùsá ìmọ̀ gbà fún ni gbogbo wọn pé inú wọn ò dùn sí pé kò ń ṣe ọmọ kò ń ṣe dùn Àwùjalẹ̀ pé ó lo advantage.
Tó ìgbà tí wọ́n wá fi tí Àwùjalẹ̀ ṣẹ̀ wá fọ̀túnba Ṣùbọ́mi jẹ Àwùjalẹ̀ tó jẹ́ fi jẹ olórí ọmọọba, tí wọ́n ń sọ pé òun kọ́ Àwùjalẹ̀ kọ́ ló fi jẹ Ọ̀túnba. Nígbà tó fi wọ́n jẹ olórí ọmọọba, àwọn ń jẹ lọ ìfún káwùjalẹ̀ tó kú, kí bàbá Ṣùbọ́mi gan tó kú, àwọn àtàwùjalẹ̀ ń jà.
Wọ́n jà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n jà.
Wọ́n jà tán fi kú ni táwọn méjèèjì fi dẹnu ọ̀run. And nígbà tí wọ́n fi olórí ọmọọba ìjà yẹn, kí lẹ́yìn fi pé kí ni ìjà yẹn ló jẹ́ kán fi olórí ọba kán fi máa ìjọ ta ló wọ́n ọjọ́ tí Àwùjalẹ̀ máa announce, kò ń ṣe nǹkan tí Wàsíù náà mọ̀ tẹ́lẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ṣèbíjọ́ tí Mr T, bọ̀dá Túndé Ṣọ́yè Yes, lọ́jọ́ tí Ọ̀túnba Túndé Ṣọ́yè ń ṣe ìwúyè oyè tó fi wọ́n jẹ, mo ti tọ́ dá ọ̀tún oyè òsì ọba padà sídìílé Ṣọ́yè.
Palace ló fi announce na palace ti announce. Oríjọba ló announce 203.
Wow, èyí tí ẹ mọ jẹ, ẹ mọ ìtàn Ìjẹ̀bú.
Gbàtọ́ jẹ́ ló bàbá tán níṣọ́ yìí lọ lọ́bì fún òsì yẹn o.
Bọ̀ kékeré yẹn náà ti gbé mi wọ̀ Ìjẹ̀bú-Òde. Bàbá àtìyá mi ọmọ Ìjẹ̀bú-Òde ni, ọmọ Ìjàdá ni mí nídìílé bàbá ọmọ àwa lọ ìta àfin ni mí. Níjọ́ yẹn à ń sọ̀rọ̀ olóbìnrin òjòwú, obìnrin a gbọ́dọ̀ máa túdìí òrìṣà wa. A gbọ́dọ̀ máa tú síta ni. Tó bá ń gbé obìnrin òjòwú, wọn máa ń gbé séjìká ni, ó dẹ̀ máa gbin ni.